Ni my childhood friend, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni. Láti kékeré ṣe bá jọ wà náà ni, láti kékeré ṣe bá jọ wà náà ni, láti kékeré ṣe bá jọ nífẹ̀ẹ́ ara wa. Láti kékeré ṣe bá jọ nífẹ̀ẹ́ ara wa, láti kékeré alájọṣe ni wá o, láti kékeré alájọṣe ni wá. Àtijọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ikú nìkan ló lè yà wá o. Bóyá ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni. A ọ̀rẹ́ kitikiti, iye kan kàtàkàtà, ọ̀rẹ́ kitikiti, iye kan kàtàkàtà. Ọjọ́ tí ọ̀rẹ́ kitikiti bá kú, iye kan kàtàkàtà ló máa gbé ọ̀rẹ́ kitikiti lọ sí. Oúnjẹ wa jọ jẹ, àwẹ̀ wa jọ gbà, òrùn wa jọ sùn, owó wa jọ ná. Ọjọ́ tí gbádùn ayé bá dé o, kájọ ṣe gbádùn láàrin ara wa. Ọ̀rẹ́ mi ni my childhood friend, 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 ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni my childhood friend, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni. Láti kékeré ṣe bá jọ wà náà ni, láti kékeré ṣe bá jọ wà náà ni, láti kékeré ṣe bá jọ nífẹ̀ẹ́ ara wa. Láti kékeré ṣe bá jọ nífẹ̀ẹ́ ara wa, láti kékeré.
Tí mo wò ẹ́, di méjì ní ojú mi ò lè tán mí jẹ.
Babe, I'm so sorry for your loss. Now that you lose both your parents at the same day, what are you going to do about it now?
Bídèmí, they are really not my parents.
Báwo lọ ṣe wá jẹ́ sí ẹ?
Family.
Family?
Yes. Láti bí ọmọ ọdún bíi 4 ni mo ti ń gbé pẹ̀lú wọn.
O kí ló tó ṣe wá sọ fún mi látijọ́?
Oh, Bídèmí, má bínú sí mi. Àyà mi ń já ni. Tí bá ní kí n sọ fún ẹ, kó má lọ tibẹ̀ kórìíra mi.
But that doesn't mean anything, babe.
Bídèmí, you see, ìwọ ń tiẹ̀ ò lè fira ewé mi. Ọmọ olówó ni ìwọ. Èèyàn pàtàkì làwọn òbí ẹ jẹ́ láwùjọ. Ọmọ táníkà lásán lásán lèmi. Bídèmí.
Kí la máa wá ṣe báyìí?
There's really nothing for me to do than to go back to my real parents.
Ó ga o.
Di méjì, di méjì, ah, di méjì ni. Ah, di méjì. Ah, Bídèmí now.
Bídèmí.
Eh.
Bídèmí Olúkọ̀ọ́.
Yes now. Ah, di méjì.
Irọ́ ni, irọ́ ni. Bídèmí, Bídèmí.
Méjì.
Bídèmí.
Eh.
Ah, Bídèmí, o ti fine. Bídèmí, o ti change gan. Ìwọ mo rí free of charge yìí.
Yes now, kí ló ṣe ń bí? Kí ló ṣe ń bí?
Ó fi nǹkan tí mò ń ṣe bí sílẹ̀ jàre, mo ṣáà ń gbádùn ayé mi díẹ̀díẹ̀.
Di méjì. Di méjì.
Bídèmí. Ẹ́.
Ọmọ tó ṣẹlẹ̀, kó sọ̀rọ̀ bíbá.
Eh. Ẹ́.
Jẹ́ ká lọ sínú mọ́tò, jẹ́ kí n gbé.
Ká lọ sínú mọ́tò.
Ẹ jẹ́ kí n gbé.
Ìwọ ló ní mọ́tò yìí? Pé kí n wọnú ẹ̀.
Yeah, this is my car. Ẹ nà.
Máa wọnú ẹ̀.
Jẹ́ ká lọ, di méjì.
Níṣó, níṣó.
Kí ló ṣe é náà?
Bídèmí.
Tí mo gbàdúrà lórí ọ̀rọ̀ yìí, mo rí pé ọ̀nà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni.
Okay, sir.
Inú tí náà dùn.
Bẹ́ẹ̀ni.
Good. Torí pé ire wà ń bẹ̀, ayọ̀ wà ń bẹ̀, ìbùkún wà ń bẹ̀, àṣeyọrí wà ń bẹ̀, paríparí ẹ̀, ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n o, ẹ láti ní ìtẹríba. Bẹ́ẹ̀ni, lábẹ́ ìbáwí, kí ẹ sì má fi àdúrà ṣeré, torí pé ohun gbogbo tó dára ó ń fẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ni.
Ti gbọ́, Daddy, ẹ ṣé gan ni sir.
God bless you.
Daddy, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́, gbogbo ẹ̀ pátápátá nínú mo dẹ̀ máa ṣe.
Very good.
Ẹ ṣé gan ni sir, ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ báyìí.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ah, okay sir.
Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára.
Kí gbogbo ẹ̀yin tí ẹ wà níbi ìgbéyàwó ẹni wa, èèyàn wa, olólùfẹ́ wa, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé níjọ́ kan èèyàn ńlá, àwọn èèyàn ńlá la máa rí bẹ́ẹ̀. Yèyé Abídèmí Olúkúewu, ọmọ ẹni fúnni lọ́mọ làálù pa.
Ẹ̀rú mọ́sá àjẹpà lólele.
Bẹ́ẹ̀ni, tó ṣe aya Abdulrahman Adédìméjì Adégòkè. Olóríire mi ní délé bó kú ọmọ ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn ọkọ àti ìyàwó.
Bá pàtẹ́wọ́ pàtẹ́wọ́ fún ọkọ àti ìyàwó tòní, the latest couple in town.
Kí ni?
Ọlọ́mọdé aṣòwò bá.
Iṣẹ́ yẹn máa ní iṣẹ́ ẹranko.
Ẹni tí òróró raṣọ ìnáwó.
Gbogbo ẹ̀jẹ̀ wa ló raṣọ lẹ́rù.
Lẹ́ẹ̀náwó yìí.
Ẹ mọ̀ pé ńgbà tẹ́ gbẹ́mísì ẹ̀sùn kún wá gbàǹlé ọ̀gá mi ni.
Kò sí wọ́n bẹ́ẹ̀.
Ló fún yín láyè tẹ́ fi hó bọ̀lọ̀ bí ẹ ti ń bẹ lábẹ́ obìnrin. Àwọn òróró ra sọ ọ̀nàwó. Ọ̀rọ̀ mi ò lè sọ tẹ́ ń láàgùn bí ẹ ti ń bóbìnrin sùn.
Kò sí wọ́n bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ bá wẹ́dí ọ̀gá wa jẹ́ kọ́ mọ́ dàbí tara àbí. Ẹ̀yin èèyàn pàtó fáwọn àwà ní rẹ́kọ́ọ̀dù.
Ẹ pàtẹ́.
Torí táwa bá lọ tán ní ìsìn, àdúrà wa kọ́ mọ́ dàbí èpè lórúkọ Jésù.
Àmín.
Gbàdúrà fún yín pé Olúwa mọ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ o.
Àṣẹ.
Ẹ lè sọ̀rọ̀ ẹnu yín wà lórí dry cleaner. Ọlọ́run á mọ yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Ṣé ẹ lè sọ̀rọ̀ ní kòyòkòyò tẹ ká ọmọra bí ẹni ìyàgbó nǹkan fún lépè? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Tọ́lọ́run bá mọ yín bọ́lọ́run ṣe fẹ́, á fi yín mọ pọ́ọ̀tì wọn á fi yín dáná kú ni.
Àṣẹ.
Ṣé ẹ lè sọ̀rọ̀ tẹ́ ẹ dúdú bí ìkèrèǹgbè tí ò dá tẹ́ ẹ láàgùn bí ẹ ti ń wá kì? Ṣé ẹ rí táwa bá lọ tán kẹ́ ẹ máa bú wa o? Tẹ́ bá bí yín ní ẹ pàdé wá ń títì. Àwọn alágbàná wà ń bẹ̀ 10,000 ni. Wọ́n á nà yorí yín apá bí Wàsíù Adéyanjú. Wẹ́nu wèrè bí Africa Magic Yorùbá. Tí ìbá ṣe pé mo ro tọ́lọ́hún, sẹ́rù wọ kíkí òbí ṣe rí. Olórí burúkú yọkùnú ìyàwó kèǹgbé kí tó ń kun wèrè. Ọ̀gá tàwa ó lọ́kọ gidi òtún mọ́ ọkọ ọkọ àtìyàwó. Ń gbé gbàtẹ́ fẹ́ gbaṣẹ́ ẹ̀rín kiri òsì ni. Ebi wọ̀ lórí sígẹ́ẹ̀tì fún ọtọ́ jẹ́ kẹ́ran wọlé.
Kò sí wọ́n lùbẹ̀.
Àwa wíwò kànúkànú bí ìgbà kánú sọ fún ẹ láì sìnà. Ẹ wò yọ̀ọ̀dà fẹ́yìn ẹ pàtẹ́wọ́ fọ́gà mi bá wù ọkọ ọmọ pa bọ́ bá ṣe pàtẹ́wọ́ bẹ́ẹ̀ láyé rẹ̀ ó ṣe dá.
Wọ́n lé pàtẹ́wọ́.
Sẹ́ẹ̀rí kòyòkòyò ebi ní ọ̀pá kú wèrè kan yọkùn ni. Bó ṣe wà ara rẹ̀ ti tutù. Tẹ́ èsì bá bo aṣọ rẹ̀ ẹ mọ̀ pé tá a ṣe ara wèrè ti rọ̀. Yọ́ọ́ máa rùn kí làwọn èèyàn máa tẹ̀lé.
Ògbóni.
Àbó ògbọ́ràn.
Sọ́yìn ikú yìí máa sọ ní wípé èmi ká máa jẹ́ ló fáàmù fáàmù. Ikú lọ̀gá kà mọ́ṣẹ́ nínú ayé wa.
Ògbọ́n tó ń sọ sometimes o ti ṣe o.
Àní wọ́n gbọ́ òun yìí sọ mọ́dì kí ẹ́stéètì yìí.
Ẹ wò ó, ẹ wá gba sẹ́tẹ̀ ẹ gbà.
Mọ́dì kí ẹ́stéètì yìí ẹ máa bẹ̀tẹ̀ lọ, ẹ̀yin ògbóni ẹ máa bẹ̀tẹ̀ lọ.
Ògbé tó bá fílẹ̀ bá gbọ́ lé sí ọmọ rìn kiri.
Mi ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Orí bó ṣe dúdú rárá bí ẹsẹ̀ ìjásẹ̀ ẹ̀rọ tún dé fìlà black lórí aṣọ black. Ojú wèrè bí tó bá ká ọmọ rí wọ́n ká ọmọ rí fún ọ kó bá fọ́kànlá yàyà ayé rẹ̀ bàjẹ́.
Nílẹ̀.
Ẹnu wèrè ṣe fẹ̀ bí pátá olóso. Yọ̀ọ̀dà fẹ́ yẹn pàtó ọmọ bá wíwá ìṣe
Wọ́n ní pàtẹ́wọ́ pàtẹ́wọ́ kó lọ́wọ́ pàtẹ́wọ́.
Ntẹ́ ẹ mọ̀ ṣe náà nu ẹni káyà fi kóró jọ́ọ̀sì bí ó ṣe mọ̀ wò bí ẹni tí wọ́n tẹ̀ lọ́dàánù ságbà lọ́ọ̀mí. Ẹ pàtẹ́wọ́ fún mi bá wù yẹn má pàtẹ́wọ́. Oúnjẹ náà lẹ́kú wá jẹ wẹ́ẹ̀dì eléwọ̀n ògbórí adìẹ bẹ́ẹ̀ o. Eléyìí èsè wẹ́ẹ̀dì ẹlẹ́kọ̀ọ́ àtàkàtẹ́ mọ́ lọ o. Ẹ pẹ̀lẹ́ ìyá wàrí ìsìn bí wọ́n ṣe mọ̀ wò bí ẹni yọ kiri lábẹ́ ẹ̀ nù. Ẹ ságbà.
Kì í ṣẹjọ́ yín, àwa la gbowó àbùkù.
Ó sanwó gate fee àbùkù.
Àṣàgbà gate fee àbùkù ni.
Kùrápò kùrápò wọ́n lọ.
Kò sí wàhálà.
Ìwọ́n lọ bú kòwé kòwé kùrápò.
Wà á kó ní tiẹ̀ wájú. Kò sẹ́jú kò wájú àkó lágbo.
Wàá bá tiẹ̀ pàdé.
Wà á kó tiẹ̀ lágbo.
Wàá bá tiẹ̀ pàdé. Ẹ fi wọ́n
Ọkọ àtìyàwó ti rẹ́dì láti jó. Adẹ láti pelére wa tòní.
Olórí wa tòní.
Prince Dosunmu.
Ọba Dosunmu Mega 99 orí lórí ṣe. Ẹ̀dá oláròkè wàá wàá.
Wàrísì.
Èdùmàrè fún mi ní mọ̀nà.
Gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀.
Èdùmàrè fún mi ní mọ̀nà.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Èdùmàrè.
Fún wa ní mọ̀ ní.
Irú owó ilé ìkọlà tọmọ lọ́wọ́ Ọlọ́run owó wèrè wá ní wá wa.
Owó ilé Owó ilé kan.
Ó yá gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọba ló ń pè ẹjọ́, gẹ́gẹ́ ló sọ̀rọ̀ ẹjọ́, gẹ́gẹ́ ló lù ẹjọ́, gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ní báyìí ẹ jẹ́ kí ọkọ àti ìyàwó, ẹ jẹ́ kí wọ́n máa jó bọ̀ nínú ilé torí àwọn lọ́nà èní Ọlọ́run ti fún wọn lénìí, wọ́n á dẹ̀ lo ìnígbó.
Àti àwọn ọ̀rẹ́ ìyàwó.
Àti yèyé Abídèmí.
Ọ̀rẹ́ ìyàwó.
Àtọ̀rẹ́ ìyàwó, best lady, ó yá.
Ẹ máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́ mẹ́ta ìjà lọ.
Pé boy, ó rí bọ̀bọ̀ tó. Congratulations.
Congratulations ló burúkú wo. Kò ṣe, mo rí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ Mr. Show Stealer, ò ń spray, ò ń steal show mi. Ẹ sọ gbogbo òṣì tí wọ́n ti ìyàwó mi ṣe lẹ́yìn mi ò tó ẹ. Ó wá lẹ́yìn ẹ̀, ó wá sí wedding mi, ó wá náwó, ó wá bùkà, ó wá náwó kí gbogbo èèyàn máa pàtẹ́wọ́ fún ẹ ní wedding mi. Ó jẹ́ àwẹ̀rẹ̀ ni.
Ẹ ara yín ti gbọ̀n.
Ara mi ti ń gbọ̀n.
Ara yín ti ń gbọ̀n.
Ara mi ti ń gbọ̀n.
Ẹ̀ka ọjọ́ ẹ̀yẹ yín lè ní ìwé ẹjọ́. Nǹkan tó bá bí inú ilé ẹjọ́ ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run. Let go of it.
Let's go, Mr. Reminder, I should let's go.
Mo fẹ́ mú kọnu mọ́tò.
Kí ló fẹ́ mú? Ọdún tó mi mọ plan sẹ́ni. Irú yìí lè máa gbárùn ní same hotel tí husband and wife máa sùn so that ẹ lè máa distract ẹ lálẹ́, ẹ máa pè, ẹ máa flash ẹ lálẹ́, ẹ máa kọ́lẹ̀kùn. Àbí nǹkan tó máa ṣe nìyẹn.
So little of me.
So little of you. Ní wedding mi, ò ń spray. Ó bùgà, ó bùgà ní wedding mi. Ó bùgà ní wedding mi. Àwọn kọ́ọ̀dù yìí, sọ̀rọ̀ tó bá distract mi mọ́ ní wedding mi, kò lọ ojú ẹ̀ ṣe, kò lọ ojú ẹ̀ ṣe. Ó yẹ wẹ̀rẹ̀ ni, ó sì wedding mi, ó sì sọ wedding mi. Yóò sì ó sì wedding mi. Sọ̀rọ̀ tí kò bá ti gbé, tí kò bá gbé mo gbé jacket, tí kò bá gbé mo wọ jacket, tí kò bá ṣe wẹ̀ mi ò dá mọ́. Mommy, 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 a kàn ń sọ̀rọ̀, a kàn ń sọ̀rọ̀ ni, a kàn ń sọ̀rọ̀ ni, à ń sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni, à ń sọ̀rọ̀, a kàn ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀.
Ó fẹ́ choke mi pa ni náà, kí ni mo ṣe fún ẹ náà?
À ń sọ̀rọ̀. Ẹni no, a kàn
Is it I came to your wedding? Ṣé nǹkan tó fẹ́ fojú mi nílé lẹ́yìn? Ṣé nǹkan tó fẹ́ fojú àwọn ọmọdé mọ́kàn tí mo ṣe? You know what?
No, a kàn sọ̀rọ̀, man to man, man to man, a kàn ń sọ̀rọ̀ ni, a kàn ń sọ̀rọ̀ ni.
You know what? This is good. Ó lù mí, ọkọ ẹ lù mí, ọkọ ẹ lù mí. It's okay, it's fine.
A kàn ń sọ̀rọ̀.
Ó fi mí ṣe yẹ̀yẹ́. Ó fi mí ṣe yẹ̀yẹ́, kí ni mo ṣe? Where have I gone wrong? Tell me, where have I gone wrong?
Dákun, má bẹ̀ mí jẹ́, má bẹ̀ mí jẹ́.
Ọ̀nbẹ, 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 ọlọ́bẹ, ọ̀nbẹ, ọ̀nbẹ. Ọ̀nbẹ, ọ̀nbẹ, mami, mami. Okay, okay.
Yé! Ayé ọmọ mi, èmi lọ́jọ́ ẹ̀yẹ. Èmi lọ́jọ́ ẹ̀yẹ.
Ẹgbẹ́ wọn pọ̀. Ẹgbẹ́ wọn pọ̀.
Mami, kò burú, kò burú, kò burú, kò burú. Okay. Ó ń bẹ àbí any plan? No, wọ́n ní plan. Mami, mo ti gbọ́, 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 mami, mo ti gbọ́. Ẹ má jọ lọ.
Ah, what a disgrace on my wedding day. Dimeji. In the presence of my friends, ah, my colleagues, my clients, my fans. Oh my goodness, Dimeji. How you kept disgracing me. Oh God, oh God. Ah, God. Irú ẹyẹ wo leléyìí, Ọlọ́run? Ah, ọjọ́ tó yẹ kó jọjọ́ ẹ̀yẹ mi, tó yẹ kó jọjọ́ ayẹyẹ fún mi, ó dọjọ́ yẹ̀yẹ́, ó dọjọ́ ẹ̀sín.
Bídèmí, Abídèmí, I'm sorry.
Méjì.
I'm sorry. I'm really, really sorry.
Méjì.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò mọ̀ọ́mọ̀, okay? Mi ò mọ̀ọ́mọ̀, mi ò tiẹ̀ mọ̀ ìgbà tí mo react tó yẹn, mi ò mo expect pé mo máa tiẹ̀ lè control ara mi, but mi ò mọ̀ ìgbà tí mo lose ẹ, okay? I'm really, really sorry. It's shameful.
It's shameful. It's my wedding day too. Kò mọ̀ nǹkan tẹ́mi náà ṣe, mi ò like ẹ̀, mo regret ẹ̀, but then ìwọ náà wo nǹkan tí Kúnlé yẹn ṣe now. Ó kọ́kọ́ steal show lọ́jọ́ ní ọjọ́ wedding mi, ó steal show, ó ná náírà, ó spray everybody. Ìgbà tó wá ná náírà tó, ó tún wá bọ́ sí dọ́là, ó spray dọ́là, ó spray dọ́là, ó steal show. Ibi táwọn ọ̀rẹ́ mi wá, táwọn colleagues mi náà wá, ó tún wá lọ whisper sí ẹ létí. Kí ló whisper? Kí ló whisper sí ẹ létí fún? Ó mọ̀ nǹkan tó mì ní ìṣojú àwọn èèyàn yẹn. Ìyẹn mi pé mi ò man enough now, mi ò man enough, fellow man, man to man, wá disgrace mi lọ ní ọjọ́ wedding mi. Kí ló expect kí n ṣe? Kí n má retaliate? Nítorí ẹ ni mo ṣe burst out bẹ́ẹ̀ yẹn now. So gbogbo yẹn mi ò mọ̀gbà tí mo lose control. I'm sorry, mo regret ẹ, okay? Mo regret gbogbo nǹkan tí mo ṣe. Kò ń ṣe pé mo wà proud mi, èmi náà ò like nǹkan tí mo ṣe. Jọ, please, please.
Deji, you know Kunle is my childhood friend. You know it. Ah. And he was telling me on that day that he was going, he was leaving.
He was going. Ló lójú, ó lójú 5 seconds lọ tó wà létí ẹ tó sórí báyìí.
Yes.
Mi ò wá mọ̀ yòókù tẹ̀ sọ. Ó sọ fún mi pé he was going nìyẹn ni. Ó ṣe mama kí ló gòkè tó bá fẹ́.
Stop being jealous.
It's okay.
It's getting too much.
It's okay. It's okay, kò burú. I'm sorry. Ó ti ṣẹlẹ̀, but I'm sorry.
It was too much for me to bear. It was too much.
Má bínú, kò lè too much. Wedding wa ni, whatever it is, is our wedding. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Let's just forgive me now.
To disgrace me.
Please, no, mo regret it, but then I'm sorry.
You have been forgiven already. Yes, you have been forgiven.
Àní mo sorry náà, gbọ́n nǹkan tí
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah,
ṣé forgive lélẹ́yìn ni?
Mo ti gbọ́, mo ti gbọ́ títọ́.
Okay, so tó bá ti dọ́là, ṣe ká lọ sọ́dọ̀ mom sí ẹ so that màá lọ apologize. Eh? Eh? Mi gan mi ò like nǹkan tí mo ṣe. Mo try láti control anger mi, má bínú. Ṣùgbọ́n so ṣáà lọ wẹ̀ ń sìn, ká change, ká tiẹ̀ refresh. Hmm? Hmm? Mo ṣe mi ṣe irú ẹ̀ mọ́ ṣùgbọ́n.
Ọ̀rẹ́ mi ni my childhood friend.
Kúnlé, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Gbogbo nǹkan tí di méjì ṣe fún ẹ lọ́jọ́ wedding wa, I wasn't even happy myself. I'm very sorry, jọ̀ọ́ ọ̀rẹ́ mi, má bínú, jọ̀ọ́ torí Ọlọ́run. Tèmi ní kò rò jọ̀ọ́.
Abídèmí.
Eh?
Ṣebí mi àti ẹ ti jọ sọ̀rọ̀ over the phone. Mo dẹ̀ sọ fún ẹ pé ó ti tán síbẹ̀ nìyẹn.
I know. I know.
Let bygone be bygone. It's bygone already.
I know.
Whatever happened, happened because nítorí pé ó jẹ́wọ́.
Yeah.
What are friends for? But èmi kàn mọ̀ pé ká ní pé ẹlòmíì ló try nǹkan tí ọkọ ẹ̀ try lọ́jọ́ yẹn. Tí ìbá tiẹ̀ lè dààmú, ó máa ṣẹ̀wọ̀n.
I know.
That is certain. Abídèmí, you're a public figure.
I know.
You're a role model to a whole lot of people. A lot of people are looking forward to you.
I know.
Ní pé the kind of life tó ń live làwọn fẹ́ máa live.
I know. Yeah.
Ìwọ tí ò ń bo ilé onílé nílé tiẹ̀ wá ń jò. I need you to do something about this. It's very important. Okay?
I will.
You sure?
I will. Definitely, I will.
Promise?
I promise.
Ọ̀rẹ́ mi ni my childhood.
Inú mi dùn, ọkọ mi.
Ẹ ṣé mà.
Ìyàwó mi ti lóyún. Ayọ̀ mi pọ̀ sí, èmi nìkan tán.
Ọ̀gá mi.
Inú mi ti dùn, ọkọ mi Adédèjì.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ìbejì ló máa bí fún mi o.
Lágbára Ọlọ́run.
Wàá gbọ́, ṣó wá rí bó ṣe ti lóyún sí yẹn, máa ràn án lọ́wọ́ o.
Yes ma.
Mo fẹ́ kó máa help ẹ nílé.
Yes ma.
Má jò ṣe wàhálà rárá. Mo fẹ́ kó ṣe é gẹ̀gẹ̀gẹ̀ bí ẹni tí ò tí ì róbìnrin rí ni.
Màá gbìyànjú ẹ̀. Kò burú mà, kò burú mà.
Ojú ò ní tiẹ̀.
Àmín, àmín.
Ṣó wá rí ire ayọ̀ tó tún wọlé tọ̀ wá báyìí? Kò ní dí ọ̀nà ire ayọ̀ ẹ tó ń bọ̀ lọ́nà.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí rere ni.
Àmín mà, àmín mà, àmín mà.
Inú ẹ̀ á dùn, ọkàn ẹ̀ á balẹ̀, ire ayọ̀ á máa wọlé tọ̀ ẹ́ lọ́tùn lósì ni.
Yes ma.
Ah, inú mi dùn o.
Àmín, àmín, àmín. Ẹ mọ́mí.
Akọni ọkùnrin bíi bàbá ẹ̀. Adédèjì o.
Mọ́mí.
Ah, ò ṣé, mo dúpẹ́. Ojú ò ní tiẹ̀, ọ̀nà á máa là lágbára Ọlọ́run.
Yes ma. Àmín mà. Àmín mà.
Ó ṣé o, ọkọ mi.
Yes ma. Màmí, ẹ ní bínú mi, màá Mi ò ní pẹ́ máa lọ, ó ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀ kí n tó yọjú sí yín.
Ó dé nìyẹn o.
Ẹ má bínú.
Ṣé ò ní dúró kó ráwọn ọmọ ni?
Ah, mọ́mí, mi ò ní lè dúró, mi ò ní lè dúró.
Wáì tó ò ní lè fi dúró?
Àní mọ́mí, mo busy ni, ẹ jẹ́ n tètè máa lọ.
Ọkọ mi.
Màámi.
Ó dáa, kò sí wàhálà.
Yes, ma.
Ọlọ́run á máa fi iṣẹ́ ìṣọ́. Ọkọ mi, tí ẹ̀gbọ́n náà, headmistress ńkọ́?
Ma? Ah, màámi, headmistress wà, wàhálà wọn pọ̀ ṣùgbọ́n wọ́n kúkú wà.
Wàhálà wọn pọ̀.
Ah, iṣẹ́ ni, wàhálà wọn pọ̀.
Àdàlágbára.
Ẹ àmín, màámi, ẹ jẹ́.
Wà á lè jẹ́.
Àmín o.
Òkè báyìí ni wọ́n lẹ́mu ń ru sí, òkè ló máa lọ kọ́.
Àmín mà.
Ò ní dẹ́ni ẹ̀yìn.
Àmín, mọ́mí, ẹ jẹ́ bá yín wá nǹkan kẹ́ bá wa tọ́jú ilé àtàwọn ọmọ.
Inú mi máa dùn. Mo jẹ́rìí ẹ.
Ẹ ṣé gan wa.
Ó ṣe, ọkọ
Ó dàbọ̀. Kẹ́ bá ń tọ́jú àwọn ọmọ.
Ọ̀rẹ́ ìgbà èwe mi ni. Ah, ọ̀rẹ́ kitikiti.
Ẹ́.
Iye kan katakata.
Wàá rẹ́rìn ayọ̀. Mo ní agbe tó ń gbére pàdé olókun má gbére pàdé olókun mọ́, alùkò tó ń gbére pàdé ọlọ́sà má gbére pàdé ọlọ́sà mọ́, ọlọ́sà gan ti wà alright. Ọ̀dọ̀ èmi Yèyé Abídèmí Olúkúewu ni kò máa gbé bọ̀. Eléyìí ni mo fi kí gbogbo etí tó ń gbọ́ mi lónìí pé ẹ kú dédé àsìkò. Iṣẹ́ tẹ́ ń lọ, ṣé tòun tó ṣẹ̀ṣẹ̀ ọba ń jẹ kó bó ti tọ́ àti bó ti yẹ. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi nílé pátápátá àti dé lónìí náà bí ìṣe wà lórí ètò Yèyé Abídèmí Olúkúewu on Fame 104.5 FM. Ẹ ǹlẹ́, mo ti lálejò pàtàkì nílé agbára lónìí. Madam, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Èmi ni Madam Anike Latifat Yusuf.
Ẹ ṣe gan ni, àwọn aráalé ti gbọ́ orúkọ yín. Abilékọ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe, àdúpẹ́. Kí ni nǹkan tí ètò Yèyé ti wá kọ́ yín?
Ètò Yèyé Abídèmí kọ́ mi ní àwọn ọgbọ́n tó dáa, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjà lèmi àtọkọ mi máa ń jà lórí gbogbo nǹkan àṣìṣe tí mo máa ń ṣe. Lálàkọ́kọ́ náà, mi kì í ṣe dáadáa sí i, mi kì í dáná lásìkò, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí n ṣe nínú ilé mi ò kì í ṣe é. Mo dẹ̀ tún máa ń forun dùn ún. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti wá ń gbọ́ ètò Yèyé Abídèmí Olúkúewu, òun ni mo ti ń ṣe dáadáa sọ́kọ mi. Bẹ́ẹ̀ dẹ̀ nínú ilé mi bẹ̀rẹ̀ sí ní tò, ayé mi bẹ̀rẹ̀ sí ní dára, ọkọ mi náà bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa.
Ó dà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé tí ẹ lè jáde wá sọ pé ètò yẹn ń kọ́ yín lẹ́gbọ́n, ó ń kọ́ yín lẹ́kọ̀ọ́. Gbogbo ìgbà náà ni mo máa ń sọ wípé inú ètò yìí la ti ń kọ́ ọmọdé lọ́gbọ́n, ibẹ̀ náà la ti ń gbẹ̀yìn àgbààgbà nímọ̀ràn, torí pé ọgbọ́n ni wọ́n fi ń ṣèlú Ọ̀yọ́, ìmọ̀ràn báyìí wọ́n fi ń ṣòde Ìbàdàn. Àtọgbọ́n àtìmọ̀ràn lẹ́wọ̀n àgbà fi ń ṣètò ilé ayé tiwọn tó fi ń gúnrégé. Òun náà lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin ará ilé. Madam, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ wá ní fún gbogbo àwọn tí wọ́n wà nírú ipò tẹ́ ẹ wà yìí pẹ̀lú nǹkan tí ẹ̀ ń ṣe fọ́kọ yín?
Ìmọ̀ràn mi fún gbogbo àwọn aráalé ni wípé gbogbo obìnrin tí ò kì í ṣe dáadáa fọ́kọ ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, kí ayé wọn bẹ̀rẹ̀ sí ní dára àtayé ọmọ wọn. Torí tí obìnrin bá wà lọ́dẹ̀dẹ̀ ọkọ tí ò ṣe ohun tọkọ fẹ́, tí ò ṣe ohun tó yẹ kó ṣe, ayé ò ní Ọlọ́run jẹ́ káyé wọn dáa. Ṣùgbọ́n gbogbo bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tọkùnrin, gbogbo àgúnrégé.
gbogbo àgúnrégé. Ṣé tí wọ́n ṣe dáadáa sọ́kọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín náà ti yí padà sí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, ṣé ráyé? Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Obìnrin míì, òun ló máa hùwà burúkú tọkùnrin náà fi wá ya wèrè mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ọkùnrin míì náà, òun ló máa jẹ́ kóbìnrin mọ̀ pé orí ń gbálẹ̀, òun gan ò gbádùn, gbogbo bóòtù orí òun ló tú dànù. Lóbìnrin náà máa wò pé ọ bóyá ló mọ̀ pé wọn kọ́ èmi gan, èmi gan ò gbádùn, èmi gan ṣe kí ni, mo ya wèrè díẹ̀. Mo fẹ́ lè sọ gbogbo wa pátápátá, àti wọ ọkọ àti wọ ìyàwó, ẹ jẹ́ káwa méjèèjì ká wùwà bó ti yẹ ká wùwà, kí ìdílé wa kó lè dùn yùngbàyùngbà, kó má bàa korò bí èso jogbo. Tó a ò rọjọ́ musolókun àbí bẹ́ẹ̀ kọ́? Paul Àgànà fún wọn lórin yẹ asáré gbórin díẹ̀ náà bí. Ẹ mò ń bọ̀ náà, ó ń dà, ó ń dà, ó ń dà, orin yìí dà, orin yìí dà. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n padà sórí ètò lákòókò rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè wọlé. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àlejò mi pé mo pè yín, ẹ dẹ̀ jáde wá láti lè wá sọ nǹkan tí ẹ rí lórí ètò tẹ́ fi jáde wá sọ nípa ìgbésí ayé yín. Dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Mo lérò pé ẹ máa tẹ̀síwájú pẹ̀lú ìwà rere yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Tóun náà lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ará iléeṣẹ́ yìí náà ti rí wípé atọ́kùnrin àtobìnrin, àwa méjèèjì la ní iṣẹ́ láti ṣe nínú ìdílé. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ọkùnrin rere, láti ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí obìnrin rere, kí àwọn wa lè ní àlùbáríkà. Ìdílé gbogbo wa ò ní korò bí èso jogbo. Yèyé Abídèmí Olúkúewu lèmi ń jẹ́. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ Moruf Oníyìídé àti Paul Àgànà. Yèyé Abídèmí Olúkúewu, the queen of broadcast, ló kí pé títí ọjọ́ 8 tá a tún mọ̀ pàdé, mi ò ní kú, ẹ̀yin ò ní rùn láṣẹ Elédùmarè. Ó dìgbà, bye for now.
Ọ̀rẹ́ kìtìkìtì.
Of course, baby. Ṣùgbọ́n mo fẹ́ rán ẹ létí pé mo ti send owó yẹn sí ẹ. Hmm? Bá mi manage ẹ o. Má lọ owó mi pẹ̀lú side boy, àwọn side boyfriend ẹ. Èmi ní number one.
Èmi tí mo forward. No, no, no. I'll call you back. I'll call you back.
Ọ̀nà.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ nínú àkáǹtì mi?
Bí ti báwo?
Ah, mo rí debit alert nsìn. Ṣó dẹ̀ mọ̀, ó wá advert àwọn Ayoma Properties ní. Ó dẹ̀ mọ̀ pé tí n báyìí tí ṣiṣẹ́, mi kì í náwó àwọn tó ń advertise lọ́dọ̀ mi. Ayoma Properties ló lówó yẹn. Owó advert wọn ni mi ìdẹ tí ṣiṣẹ́ yẹn, so mi ní right láti ná.
Baby, ní sùúrù. Ṣebí mi lọkọ ẹ̀? Right? So ta ló tún ní uninterrupted access account ẹ yàtọ̀ sí mi? Ṣebí mi náà ni mo ní access account ẹ.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé o mọ̀ pé mo ti ń build orúkọ yìí kó tó dé rárá ká tó mọ́ra?
Tó sọ pé.
Ṣó dẹ̀ mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń build orúkọ yìí, mi ìdẹ̀ nífẹ̀ẹ́ ká jẹ́ kórúkọ yìí bàjẹ́ ọkọ mi jọ. Mi tí ì ṣiṣẹ́ yìí. Ṣé o mọ̀ pé tí má ti ṣe advert yẹn sí á lè ná?
Kí ló sọ ń sìn sí?
Mo ní mi fẹ́ kó jẹ́ kórúkọ tá tí mo ti ń build látijọ́ ìbàjẹ́. Ayé tí méjì kò dára ẹ̀yà.
Àwọn tó ju ẹ lọ, tó lówó ju ẹ lọ, tó lówó fọkàn wọn wọ́n
sọ. Àjẹ́ mi ni tí méjì lórí owó mi.
Ọmọ ẹ pé millions millions ló máa fún ọkàn wọn. Sọ pé ẹ bọ́ ti wọ gbogbo ìgbà ló máa bá mi sọ̀rọ̀ ọ̀rẹ́ ti sún mi. Gbọ́rọ̀.
Bóyá ẹ wá wọkọ̀ onípàǹgbé. Ọkọ̀ onípàǹgbé. Ẹ wá wọkọ̀ aláṣejù. Ọkọ̀ aláṣejù. Ẹ wá wọkọ̀ oníwàhálà. Ọkọ̀ oníwàhálà. Ẹ wá wọkọ̀ alágbèrè o.
It's okay.
Ọkọ̀ alágbèrè o. Ẹ wá wọkọ̀ onígbónára o. Ọkọ̀ onígbónára. Ẹ wá wọkọ̀ aláṣejù.
It's okay.
Ọkọ̀ aláṣejù.
Bídèmí, you don't mean it pé Diméjì náà ẹ̀ títí tí oyún fi jábọ́ lára ẹ̀?
Ẹ kẹ́ mọ̀ pé mi lè parọ́ mọ́ Diméjì. Oyún ta ti ń wá láti ọjọ́ yìí, Diméjì dẹ̀ fipá yọ oyún inú mi. Ìbéèrè tó yẹ kí n máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ó yẹ.
Ṣó lè tó yẹn ni?
Ó láwọn èèyàn tún béèrè lọ́wọ́ mi. Uncle Martins, ṣé mo ṣẹ̀ṣẹ̀ gbé ni? Ẹrù tó yẹ kọ́kùnrin máa gbé, ó lè mí obìnrin gbé nínú ilé. Kàkà kí Diméjì gbóríyìn fún mi, ṣe ni Diméjì sọ mí di pátákó alápatà tó rọ́rọ̀ ọ̀bẹ àtàdá lójoojúmọ́. Ṣé ká ní mo ṣìyàn ni àbí mo ṣẹ̀ṣẹ̀ gbé? Àṣé kì í ṣe gbogbo obìnrin tí ò bá sí ilé ọkọ kọ́ ni ìwálé jáde. Ah, wo, mo ti yé lé iná, mo ti yàn náà.
Ṣé ọ̀rọ̀ yóò ti wá máa kọjá ààyè méjì? Adédìméjì, ṣó fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Just a pity that you will lose this game.
Game?
Yes.
Game wo ló ń sọ?
Tí ìyàwó ẹ̀ tó nà, tí oyún bàjẹ́ lára ẹ̀. Adédìméjì, kí ló ṣẹlẹ̀ tí o fi na ìyàwó ẹ̀ títí títí tí oyún fi jábọ́ ní ara ẹ̀? Láti bíi 10 years tèmi àti ẹ ti mọ́ra, mi ìrírù wà báyìí ní ọwọ́ ẹ̀ náà. Ìjọ́ wo ni gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ẹ̀?
Martins. Martins.
Adédìméjì, mo gbọ́ ẹ̀sán nǹkan tó bá fẹ́ sọ.
So ìwọ kún un lé ẹ with your two left legs wá wá sílé mi just láti wá sọ rubbish sí mi, right? Huh?
Adédìméjì, gbogbo wa ni a jọ mọ̀ pé woman yìí ni ó nílé náà.
Will you shut up? Ṣo stupid ni àbò foolish? Ṣo mock mi ni? Àbò mú mi ṣeré? Ìwọ wá bí o wá bí o wá ń pe relationship mi ní game. Wọ́n sọ fún mi pé mo máa lose. Irú game olórí burúkú ni mo sọ fún ẹ pé mo ń play. Eh? No, listen, listen, listen. Sórí ilé yìí, wo ilé yìí dáadáa, wo dáadáa. Ṣòro ti street tí ilé yìí wà. As a matter of fact, láti junction estate gate. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Martins, mi ò fẹ́ disrespect ẹ. I don't want to ever see you in this house again.
Adédìméjì.
Martins, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì fẹ́ disrespect ẹ o. Mi ì fẹ́ rẹ́sẹ̀ nínú ilé yìí mọ́.
Adédìméjì, Ṣé torí mo wá correct ẹ, òun ni o ṣe ń sọ̀rọ̀ sí mi?
Báwo ló ṣe máa correct mi nítorí Ọlọ́run? Ṣó jẹ́ gẹ́gẹ́ bí marriage counselor ni? Marriage ẹ̀ tó need correction ni kò focus on.
Adédìméjì, hold on, don't shout on me. Kí n fi ilẹ̀ sílẹ̀ fún kí ni?
Martins, Martins, yes. Mo ń pariwo mọ́ mi nínú ilé mi lórí chair mi. Ló ń bá. As a matter of fact, dìde, dìde, Martins, dìde, front door ni, gbàbí.
Adédìméjì.
Àní kò gba front door kò tó lébi kí ló. Adédìméjì. Abẹ́ ẹja o, 10 years o ti mọ̀ mí, mo kàn calm down fún ẹ o, mọ other side mi o, gbàbí.
Kí n fi ilẹ̀ sílẹ̀.
Pàdé mi, pàdé mi.
Tí mo promise ẹ pé o máa regret nǹkan tó ń ṣe.
Má jẹ́ kó lé mi.
O máa regret.
Kó lé mi sẹ́.
Wá wọkọ̀ ní wàhálà o. Ọkọ ní wàhálà. Ẹ wá wọkọ̀
Kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀?
Mọ́mí, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ju pé à ń gbègbè sí ayọ̀ àtàlàáfíà gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ta jẹ́. Ah, mọ́mí, ah, stop disturbing yourself, ẹ tún ti dé o.
Gbọ́ mi yé o, àwọn àgbà bọ̀, wọ́n ní òrìṣà ní ìwà, bá a bá ti ń wù báyìí ló ń gbè ní. Mo fẹ́ kó o mọ ibi tó o ti ń bọ̀ àti ibi tó o bá dé ń sìn, kó o tún èrò ara ẹ̀ pa, má fi nǹkan kan pamọ́ fún mi.
Mi ì lè fi kankan pamọ́ fún yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé ẹbí mi nílé ọgbọ́n, ẹbí mi nílé òye, ẹbí mi nílé ìmọ̀. Mọ́mì, mo ń dáṣọ ìmọ̀ yín bora, omi ìmọ̀ yín ni mò ń mu ní gbogbo ọjọ́ ayé mi. So mọ́mì, kí ló wá dé? Why are you bothered? Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Wò ó, tí ò bá sí misunderstanding láàrin ìwọ àti ọkọ ẹ̀, èmi ò ní pè é máa bẹ́ẹ̀ sọ ohun tí mò ń sọ yìí. Wo bí o, ìrìn àjò ilé ọkọ kì í ṣe eléyìí tó ń sọ pé mò ń lọ, mò ń padà bọ̀. Ìwọ ni kó o mọ nǹkan tó ń ṣe báyìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Má fara pamọ́ fún mi.
Mommy, you know I can't hide anything from you, not even you, mommy. If I'm hiding from anybody, not even you. And mommy, if there is anything wrong, I'll surely fix it.
You better do.
Mommy, stop bothering yourself. Ṣé tó yẹ lè ṣe wá ṣojú báyìí? Ẹ jọ̀ọ́, ebi ń pa mí, party mo ti ń bọ̀, mi ò jẹun bẹ́ẹ̀.
Wọn ò fún yín lóúnjẹ ni?
Mommy, oúnjẹ dà.
Kò kárí.
Mommy, ẹ dáhùn.
Wọ kitchen lọ.
Ẹ àwọn kúkú yín kọ́.
Èwo ló rí ngbà tó?
Àmọ́ mi nà àwọn àti mo ní ìfẹ́ jọ.
Today is Saturday, wọ́n ti lọ sọ́jà lọ ra nǹkan sílé.
Máa dúró.
Ó bẹ̀tà.
Ah, Ronke, but ó mọ̀ pé mo miss ẹ now. Come on, I miss you more. Eh, but ó mọ̀ pé mo miss mi ṣe ní miss ẹ, ta mo tún fẹ́ miss tí n bá miss ẹ? But tó yẹ pé gbogbo ìgbà mo máa ń wo pictures tó máa ń send sí mi WhatsApp, máa kàn máa zoom, máa zoom, máa zoom dé level tó yẹ pé zoom ò ní ṣiṣẹ́ mọ́. Irọ́ ni o, báwo ló yẹ máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìyàwó mi, mo ṣe máa love wèrè yẹn, mi ilẹ̀ olóòórùn, mi love ẹ. Kò tiẹ̀ mọ bó ṣe múra yẹn, ní pé mistake gan la fi fẹ́ ra, mi love ẹ. Bó ṣe wà yẹn gan, ó máa ń fọ̀ sáré lébi lórí ni. Mo regret, mo mi no, ìwọ ni mo miss. Èmi wọ àṣẹbí missing mi ni mo mọ kan tí mo. Ẹbí Sakola. Exactly. As far as pé ẹ ti rí mi yẹn, kò sí problem. Màá kà like mo busy, màá kà, màá get back sí yín. Má worry, ẹ máa rí láìpẹ́. Thank you, thank you, thank you.
Mr. Kọ́lá, ẹ̀ wo ló ń pè?
Mr. Kọ́lá, wọ́n pè mí pé kí n send email kan sí wọn ní tí wọ́n fẹ́ fi conclude meeting ta. Kí ló ṣe?
Ọkọ mi ògbólógbòó. Mr. Kọ́lá ni wọ́n ń pè tó ń sọ fóbìnrin pé o love èmi ìyàwó ẹ̀ tó gbé sílé, tó ń sọ pé òun ló love, ó ti wá di Mr. Kọ́lá báyìí nísinsìnyí.
Èmi obìnrin, stop ẹ, tó bá wọ́n ẹ̀mí go. Kí ló ń bá ló yẹn sọ̀rọ̀? Mr. Kọ́lá mò ń bá sọ̀rọ̀ náà, ṣó fẹ́ wo call log mi? Mr. Kọ́lá mò ń bá sọ̀rọ̀ sẹ́.
Mr. Kọ́lá olórúkọ ọkùnrin, olóhùn obìnrin.
Mi like nǹkan tó ń sọ, mi like
Ẹ pẹ̀lẹ́, mo ká ẹ wo, mo mú ẹ báyìí ni, mi mú ẹ báyìí o, mo mú ẹ báyìí.
Ìwọ tó lọ bá ń bómi wá, báwo ló ṣe gbọ́ nǹkan tí mò ń sọ lórí fóònù? Kí ló ń wá mi ni? Èmi love, níbo ló ti gbọ́ love?
Má worry, jẹ́ ń bomi tó fẹ́ mu fún ẹ.
Mi like gbogbo eléyìí tó bá ń prank mi ni kò sọ, àbí èwo ni gbogbo eléyìí tó ń tease mi ni?
Má worry, ṣó máa mú mi?
Ah.
My childhood friend, ọ̀rẹ́ mi ni.
Ernest ló wá. Dad náà ló dé.
Ah, jẹ́ kí n tètè máa lọ.
Ọ̀ ṣe máa lọ lé, ṣó ní kí daddy?
Láti wá.
Ah, how are you?
Ẹ káàsán.
Kò sí wàhálà náà. Ah, kò lè para ẹ̀ nílé ọkọ náà. Tó bá ti ń nà ẹ́, máa take it up náà ni. Ah, ọkọ tó ń nàyàn láàárọ̀, tó ń nà lọ́sàn-án, tó ń nà lálẹ́, ah, if care is not taken, ó máa pa lọ́jọ́ kan náà. Yes.
Ìgbà ló máa fi sójú mi pé olówó nìyẹn, ó lè máa kára ẹ̀ mi láìpẹ́ ojú olówó olówó
Say, ẹ má worry, ẹ má worry. As a legal practitioner, mo mọ nǹkan tí màá take step lórí ẹ̀. Màá file, ẹ má worry. Ẹ ṣé. Yeah, thank you so much. Ẹ divorce náà ni. Bye. Abike baby, báwo ni?
Daddy.
How you doing?
Fine, sir.
Can see you look good.
Yes, sir.
Ṣé o ti ṣe lálejò dáadáa?
Ah, ah, mo ti ṣe lálejò àbí Àbíkẹ́.
Ẹ tó rẹ́rìn kọ́ náà yìí. Ṣé o ṣe é lálejò? O sure?
Yes, sir.
Ṣé o ti ń lọ ni?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ mọ́mì ńkọ́?
Ah, she's fine, she's fine.
Are you sure she's fine?
Sir. Yes, sir.
Oh, okay, o ti wá ń lọ nsìn.
Bẹ́ẹ̀ni, sir.
No problem. Okay. Jẹ́ n fún ẹ ní nǹkan kó fi gbé cab. Yeah.
Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
Bá mi kí mọ́mì o.
Yes, sir.
Bye.
Ẹ lọ ṣe jẹ́ kí lọ ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, lọ ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí kí ni ẹ lọ lọ́wọ́ ẹ tí mo ná.
Má bínú.
Kí má bínú. Ó ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni in the first place, ó ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi lọ́kọ̀ ẹ.
Ayé mi o.
Bọ́sí, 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 kúnlẹ̀, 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 kásọ̀, kásọ̀, kásọ̀. Listen to me. Sori, nínú ilé yìí, máa jẹ́ kó fi yẹ wípé no matter what, èmi la pàṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ, and no matter what, ìwọ la gbàṣẹ. Ṣùgbọ́n jẹ́ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Agbẹ̀ṣẹ́ ni mí.
For what?
Agbẹ̀ṣẹ́ ni.
Yes.
Èmi lágbàṣẹ.
Yes.
Ìwọ lápàṣẹ. Èmi ni. Èmi ni. Èmi ni.
Ẹ bóyá yẹ kó rí nìyẹn.
Ọtí tó ń mú yín ní ìjọba kó tó bá ti mọ títọ́ ló máa misbehave jọ. Mo ti wọ́n jọ ní ọlọ́run méjì. Jọ ọkọ mi.
Ọtí tí mo mú ni.
Jọ ọkọ mi. Mo ti
So tí bá ti mọtí, mo máa ń misbehave. Mo máa ń ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé. Ah, so ọkọ ẹ̀ ò normal.
Rárá.
Òun fi sáà sọ fún mi pé mo já wèrè, pé mo ti sí wèrè.
Rárá.
Tí ẹ bá gbé ọwọ́ yẹn wálẹ̀. Bẹ́ẹ̀ni tiẹ̀ lọ tẹ́ ẹ mú dání, tẹ́ ẹ bá fi kan ọ̀gá mi, màá introduce ibi tí àgbákò ń gbé fún yín lábẹ́òkúta. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé bí ẹ lọ gbé yín lọ́kọ̀ wá ni? Kò sí kankan tẹ́ ẹ ní bí. Wọ́n ní kẹ́ ẹ wá jẹ sàrà. Ẹ lọ́jọ́ wọnú. Wọ́n ní kẹ́ ẹ mẹ́pọ̀ wá ní.
Ó ti tó ní kó gbẹ́nu dákẹ́.
Ẹjọ́ ẹjọ́, ṣé ẹ̀yin ni máàlù tó gun ọ̀kadà wá láti London wá sí Nàìjíríà ni? Tẹ́kùn yín wà lè kankan bíi ti màálù Fúlàní. Kò dáa, ṣé ẹ fẹ́ pa wọ́n ni? Do you want to kill him? Máa bá bẹ́ẹ̀ wọ̀ mi lè fẹ́.
Ó ti tó gbẹ́nu dákẹ́ kó gbẹ́nu òjì sáhùn.
Kí ló dé fẹ́ pé ìyàgbọ́n kan tiẹ̀ wá ṣépè fún yín tẹ̀sí àbí sáàbò tó fi polówó oògùn àbí èsè bẹ́ẹ̀ ni egun yóò wà máa ràn kankan kan fóbìnrin. Ẹ dákẹ́ jàre, sẹ́dẹ̀ kọ́ mẹ́rin yàfẹ́ ìlọsibítù sẹ́ni èjìyà kú ni sẹ́ẹ̀kọ́ njọ́ tí màdàmú fẹ́ gbà yín láwìn tán ni wọ́n mú yín bí tẹ́ ẹ ti ń rìn yàtọ̀ lábẹ́ kọ́tà pé kẹ́ ẹ wá máa rún àwọn ọ̀nù ilé yìí nígbà táwọn fámìlì yìí mú wèdè lẹ́yìn ìrí tán ti ń dànù ọkùnrin rí wọ́n ló kú bọ́kúsà méjì tẹ́rù yín ó fi gbé. Ẹ dákun, ṣé bó ṣe wá introduce yín sọ́nà ní kẹ́ ẹ wá gbẹ̀mí kẹ́ ẹ pa ọ́fíìsì tàwátàwà ti ń jẹun ni. Ẹ́ màdàmú ẹni sùúrù, ẹ wò, ẹ jẹ́ ká bá yín wọlé gbẹ̀mí yín o, ẹ bẹ́ẹ̀ lọ fẹ́ wá ni.
Sọ̀rọ̀ àwọn tó ń bá wa ṣiṣẹ́ nínú ilé yìí. Ẹ ní sọjú ẹ lọ sí bá mi sọ̀rọ̀. My friend, my friend, tẹ́yìn méjèèjì bá mọ̀ wípé ẹ sì fẹ́ máa ṣiṣẹ́ nínú ilé yìí, gbọ́dà lọ síbẹ̀ yẹn.
Ọ̀gá mi ò padà.
Ẹni kò gbọ́dọ̀ lọ. Sọ̀rí àwọn tó sọ̀rí ní sọjú ẹ lọ síbẹ̀. My friend, tẹ́yìn méjèèjì bá mọ̀ wípé ẹ sì fẹ́ máa ṣiṣẹ́ ń bì, go down on your knees.
Oya, oya, méjì. Mo ní ká kúnlẹ̀. Ẹ kúnlẹ̀. Ẹ méjì. Mo ní ká kúnlẹ̀ sọ́dọ̀ lórí burúkú ni ẹ kúnlẹ̀.
Ẹ sì fẹ́ mọ̀. Àní kò sọ fún ọ kọ́kọ́ go down. Are you mad? Wọ́n kọ́ àwọn ní street yìí, kọ́ ọ̀rọ̀ ṣiṣẹ́ lẹ́bi, kọ́ ọ̀rọ̀ challenge mi. Wo wo, ẹ máa wọ madam ìyàwó mi. Sọ́nà mi, are you mad? I said go down on your knees. Sọ fún wọn kó kúnlẹ̀.
Mo ní ká kúnlẹ̀.
Àní sọ fún wọn kó kúnlẹ̀. Sọ fún wọn kó kúnlẹ̀.
Ẹ kúnlẹ̀ tó bá
Sọ fún wọn kó kúnlẹ̀. Sọ fún wọn kó kúnlẹ̀. Sọ fún wọn kó kúnlẹ̀. Sọ fún wọn kó kúnlẹ̀.
Ṣé bí wọ́n ní ọmọ lè rè ìgbéyàwó? Àwa lóyún náà tán tó yẹ ká fi bímọ, ó dẹ̀ bóyún náà jẹ́ torí ìbínú tó ń bí. Ẹ́ iṣẹ́ tá a ti fogún ọdún ṣe, ó dẹ̀ wó palẹ̀ lọ́jọ́ kan ṣoṣo, Adédìméjì.
I should forgive you. Adedimeji, what have I done to deserve all this with all what I've been doing for you? Adedimeji.
Torí ẹ̀ náà ni mo ṣe fi please sí.
I have a true love for you. I am humble to the core. So why?
Mi mọ̀.
Ah, God.
Jọ ẹlẹ́dàá mo fi bẹ̀rẹ̀ sórí Ọlọ́run tó ṣe lé á ṣe mí fún wa, á ṣe mí fún wa. Mo kọ́kọ́ forgive me náà ni ṣe èmi náà mo mọ tí mo ṣe máa ṣe.
My childhood friend, ọ̀rẹ́ mi ni.
Hello. Oh, this is 10 million.
Ẹbí ò sógun bí ò sọ́bẹ̀.
Jẹ́ n kí ọ padà. Bídèmí, look at you.
Ìjọ mẹ́ta.
Báwo ni?
Fine.
Ṣé wàá pa?
Okay, long time, sir.
Àbíkẹ́ Sugar.
Sir, I wanted to call you. Ẹ kí n pé call mi all the time.
Má bínú.
Bàbá àtọmọ.
Má bínú, ṣe mi bí ti báwo. Whatever it is bí ọ̀ kó yẹ pé oversight ni, má bínú. Ṣé wọ́n kì í ṣá? Ó ga o, ojú ẹ̀ ń dán o. But kí ló ṣe ẹ́ lọ́rùn?
Má dà mí lóhùn. Domestic accident ni mo kàn wọnú kitchen mi tí ẹ mú owó mo ṣàkàn fọrùn gbá mi mọ̀ pé ọmọ mi ti gbé kinní kan síbi òkè.
Domestic accident?
I'm telling you, Accident, yeah.
Eléyìí pọ̀ náà.
Daddy K, ẹ má dààmú mi lóhùn o. Ọkọ wọn máa ń lówó. This is not only the place. Tẹ́ bá wo ẹsẹ̀ wọn, there's a bandage on her leg, her body. Sir, it's getting too much, sir.
Okay. Ó mọ ọgbọ́n ìṣẹ́ ni pé o máa lọ sínú mọ́tò ń tẹ̀. Bídèmí.
Kúnlé, má dánmọ ẹ lóhùn.
No! Why are you doing this to yourself? Why? What has come over you? Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ náà? What are you turning into? Ah no, ó dà pé ọ̀rọ̀ ọwọ́ àtọkọ ẹ̀ yìí, it's getting way out of hand. Ìwọ tó mọ̀ fúnra rẹ̀ ń gbé òkè aláìní sùúrù lọ́kọ ẹ̀, any small thing ló máa hit ẹ. Shouldn't you avoid his trouble? Aṣọ́mọdé ni ẹni and you know that you're a public figure. Why would you allow such? Tọrùn lárí, wọ́n ní pé tẹsẹ̀ gbé wà covered síbẹ̀. Ṣé ó dìgbà tó bá sọ ẹ̀dá aláàbọ̀ ara tó kún ẹlẹ́sẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń lo wheelchair? Okay, maybe you will be presenting on wheelchair by then.
No.
Àbí tó kún ẹ lọ́rùn dànù.
No, Kunle, you have to believe me.
So what should I believe?
What should you believe, Abike? No.
Is she a kid? Ṣé o máa parọ́ mọ́ ẹni?
Kunle.
Okay, so you're saying that your daughter is lying?
No, not that.
No, yes.
But I'm telling you the truth.
Abídèmí, gbọ́ mi.
Kitchen ni.
Kitchen ni, mo ti gbọ́. Tí ẹni tó bá ń parọ́ fún tí ò bá mọ̀, ẹni tó ń parọ́ fúnra rẹ̀, ó mọ̀ pé irọ́ lòun pa. Téèyàn bá dẹ̀ ń kọrin tí ò bá dùn, onítọ̀hún á fi etí ara ẹ̀ fi gbọ́ pé orin eléyìí kò dùn. You need to take good care of yourself.
Kunle, believe me, I'm your friend. I'm telling you the truth.
No problem. Kúrò lórùn. You guys go. I'll talk to you.
All right.
But I'm not happy about this. I'm really not happy about this.
Ẹbí ò sógun bí ò sọ́bẹ̀ ṣe bá jọ wá.
Oníkòtòkòtò ni ẹ́, onísọkúsọ ni ẹ́, onísọkúsọ ni ẹ́, onísọkúsọ òṣì ni ẹ́.
Adùn ló máa gbẹ̀yìn ewúro, ká má fún wọn láàyè láti wà rí ara wa, ká má fún wọn láàyè láti máa ṣírí wa. Àṣírí ewúro tádùn fi gbẹ̀yìn ewúro, òun ló wù mí ká jíjọ dùn kó lè dá ká jíjọ jèrè.
Yèyé Abídèmí Olúkúewu,
Ọ̀rẹ́ mi ni.
Ṣàlàáfíà ni.
Daddy, àlàáfíà kọ́ rárá o, ìyà gidi ló ń jẹ mí.
Ọkọ yín ńkọ́?
Mò ń mu ìyà bí omi ni. Ó wà. Daddy, ẹ wo, ó wà. Daddy, kí tó wọnú ìgbéyàwó yìí, ẹ̀yin lè sọ fún mi pé màá ráyọ̀ mbẹ́.
Yes.
Màá rí dùnnú, màá rí gbéga. Kódé tó lọ́nà sọ fún yín pé ibùjókòó ayọ̀ mi ni.
Yes, Olúwa ló sọ bẹ́ẹ̀.
Daddy, ìdàkejì ẹ̀ pọ́npélé ni mò ń rí.
Lákọ̀ọ́kọ́, Olúwa ló sọ̀rọ̀, kì í ṣèmi. Bẹ́ẹ̀ ni, ègbé dẹ̀ ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ègbé ni fún ẹni tí ó ń jíṣẹ́ nígbà tí a kò fi rán.
Ó dáa, ṣé Ọlọ́run ló fìyà jẹ mí ni Abẹ́yìn lẹ mọ̀ọ́mọ̀ máa fi ìyàwó yín jẹ mí.
Rárá o, Ọlọ́run ò fìyà jẹ yín o, bẹ́ẹ̀ dẹ̀ ni èmi náà ò fìyà jẹ yín.
Daddy, ìyà yìí pọ̀.
Ohun tó dára ń fẹ́ àdúrà.
Ó tún fàdúrà.
Bẹ́ẹ̀ ni. Kò kọjá àdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á gbàdúrà.
Ó yá, ẹ jẹ́ á gbàdúrà.
Ní orúkọ Jésù, Ọlọ́run tí ohun gbogbo mọ́lẹ̀ kedere ní iwájú rẹ̀, aláàánú, olùrànlọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí òkùnkùn kankan kò lè borí rẹ̀. Màkàírí bo sọ́npàntàndàlíà kàyédé bo sọ́ndòlíà kàyébà. Ẹ̀mí àwọn wòlíì, ìmọ́lẹ̀ ni mo sì ń rí yìí. Olúwa, tó bá rí bẹ́ẹ̀, níbo ni òkùnkùn sápamọ́ sí? Asá àti kọ́ pé ìmọ́lẹ̀ náà tó bẹ́ẹ̀ gẹ́ tí òkùnkùn kankan kò lè borí rẹ̀.
Abídèmí, tí n bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àtọkọ ẹ̀, ó dùn mọ́ mi inú. Irọ́ ni mo pa o, irọ́ ni mo pa. Mọ́mí báwo? Mọ́mí má pè mí, má mọ́mí mi. Mo fẹ́ kó mọ nǹkan kan dájú pé má torí ipò jẹ́ gbajúmọ̀ èèyàn tàbó jẹ́ gbajúgbajà láwùjọ kó máa ní tẹríba fọ́kọ ẹ, kò bójú mu. Ọmọ mi ò yá wèrè náà, orí rẹ̀ ò yí débi pé kò máa kì ẹ́ mọ́lẹ̀, a máa jọ ẹ bí bàrẹ̀ ẹ̀gúsí, a máa nà ẹ́ rárá o. Ìwọ ni ó lọ ṣe sùúrù fúnra rẹ̀.
Ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ ṣe rò ó.
Báwo ni mo ṣe rò ó? Abídèmí, mo fẹ́ kó mọ nǹkan kan dájú wípé owó tèmi nílé mi ń yà yìí. Obìnrin tí ò bá yàlè tó yàn àfojúdi bí ẹni tó yàlè náà ni. Ìwọ ni kó lọ tèrò ara ẹ pa, kó jókòó, kó tiẹ̀ lórí ara ẹ wípé ibo ni mo ti fi ń ṣe ọkùnrin yìí. Nǹkan tẹ́mi fẹ́ bẹ́ẹ̀ sọnù o. Ah, mo fẹ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, èmi ò bínú, mi ì bínú o. Ah, wàá pẹ́ lé mi, ojú ò ní tiẹ̀. Ah, dákun dákun, ṣe jẹ́jẹ́, ọkọ ẹ fẹ́ ṣé kí n máa parọ́, ó fẹ́ràn ẹ. Tó bá dọ́dọ̀ tó ń sọ̀rọ̀ ẹ fún mi báyìí, àmọ́ ní ọmọ yìí níwà nìyẹn, kò déédéé nù, ẹ má bínú.
Mọ́mí, ẹ má worry, ẹ gbà, ẹ gbà gbogbo ẹ̀ máa wá dọ̀tún là máa yọ máa kọ́ sí i.
Ìwọ̀n tínú mi fi ń dùn sí ẹ gan ni. Èmi náà ti mọ̀, o ṣe ojú òní tiẹ̀. Ìwọ tó dídí ṣerú eléyìí, àwọn ọmọ tó òbí tó ń fún mi lówó iléèwé wọn tó jẹ́ pé ọmọ ẹni wọ́n lé ní. Àlùbáríkà máa wọṣẹ́ lágbára Ọlọ́run. Wà á gbọ́ àbídẹ́, kí ló fẹ́ jẹ? Jíjẹ ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹsẹ̀ yẹn ni.
Ẹ mo mọ̀, ẹ mo mọ̀, pẹ̀lẹ́.
Tẹ ní má wá ìlígò mi ni mo kàn ó pé kí wọ́n.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ kí ló fẹ́ jẹ?
Ṣé ẹ̀yin lẹ tún máa ṣe oúnjẹ fún mi?
Kí ló ń ṣe mí?
Mọ́mì, tó bá ti dọ̀tún náà, máa wá fún yín lọ́wọ́ mi. Dẹ̀nà àwọn oúnjẹ tá ló ti fẹ́ tán lé yẹn, mo máa ká àwọn oúnjẹ yẹn wá. Ẹ má dẹ̀ gbàgbé wọn ní kí ẹ má jẹ ṣúgà o. Àwọn provisions yẹn mo ti order ẹ̀, máa kó gbogbo ẹ̀ wá.
Ò ṣe ọkọ mi, ohun tí mo máa fi ń gbà tiẹ̀ nìyẹn. Owó skúlù àwọn ọmọ, àwọn ọmọ tí kì í ṣèwọ ló bí, tó jẹ́ pé ìwọ nìyá wọn lónìí, tó wá ń sanwó skúlù, ohun tí mo fi ń gbà tiẹ̀ nìyẹn. Ṣé kò tó bẹ́ẹ̀ kí n wọlé lọ gbóúnjẹ fún ẹ? Àwùjọ ní tiẹ̀, ó ṣeun ọkọ mi, inú ẹ̀ á dùn. Mo ń ṣá máa bínú sọ́kọ ẹ ní gbogbo nǹkan tó bá ń ṣe fún àwọn oníkó má ṣe ẹ̀bẹ̀ mi mo bí. Ó fẹ́ràn ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni, mo mọ̀, mo mọ̀, tí yín ni mo mọ̀. Ṣé mo ní? Pẹ̀lẹ́ my dear. Ah, hey, ó ga o. Báwo ni school? Ah, ah, ló ń dán sí mọ́mì lọ́rùn yìí. Ẹ kàn ń bọ ọmọ Ìjẹ̀ṣà, ẹ̀ jẹ́ kó wá bá mi ṣeré ilé torí kí n má bàa rán ọmọ yín ṣe. Ẹ pẹ̀lẹ́ o. Kò ráyè. Wọ́n kò ti bà ẹ́ jẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ gbé yòókù dání lọ, má jẹ́ kán jẹ tán lẹ́ẹ̀kan. Àwọn ń jẹ nonsense.
Tí inú òde máa gbé. Ẹ ó dẹ̀ dẹ̀ oníbàjẹ́ aláyọ̀ orí erí pẹ̀lẹ́.
Bídèmí. Má kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀? Mo ti ń wò ẹ́ látàárọ̀.
Ṣé eléyìí?
Wá wá.
Kékeré ni.
Wo bí ẹ̀gbẹ́ ọrùn ẹ yìí náà, kí ló mú ẹ?
Kékeré ni. Ẹ mọ́mì, mọ́mì, ẹ bá mi dúpẹ́. Hey, àwọn client kan ló pè wá la fẹ́ lọ gbàṣẹ́ kan. Traffic bá ní kí ló ṣubú tẹ̀hún. Bí màtá ọmọ ṣe ní ẹ̀wọ̀ ẹ̀yán ọmọ, Ẹ jẹ́ gbé mọ́tò lẹ̀. Bá ṣe wá lé epo kan nìyẹn, bá ṣe park nìyẹn. Ní mo ń wo traffic lọ báyìí, mọ́mì, kí ló dé? Bá ṣe gbé mọ́tò lẹ̀ nìyẹn. Mo ṣe ní ẹ wo, ẹ jẹ́ ká mú báìkì. Ẹ wo mọ́mì, bá ṣe mú báìkì nìyẹn. Àṣewèrè mọ́tò kan ń bọ̀, ó make call nu mọ́tò kan wó wájú. Àṣọ wà lórí kọ́. Àfi gírírí gbà mọ́mì.
Ọ̀kadà nìyẹn o.
Ah, orun ẹsẹ̀ mi. Mo dànù seriously. Mọ́mì, ẹsẹ̀ mi ló dàbò. Ah, ẹsẹ̀ mi ni mo ẹ wò gbogbo ẹ.
Ah, ah, Bídèmí, ó dẹ̀ mú irọ́, ó dẹ̀ pọ́n ní pépà, ó fi ṣe mọ́ínmọ́ín láì ṣe ewé tó o mọ̀ pé ìtumọ̀ ẹ̀ ó máa tú sómi ni. Irú irọ́ wèrè wo ló ń pa lẹ́nu yìí? Níbi tó o bá dé, ah, ah, ìwọ ti gbàgbé ni pé òkú kan ò ní farapamọ́ fẹ́ni tó máa sín. Bídèmí, ah, báìkì la ìwọ mọ́lẹ̀ níbi tó o bá dé. Ah, níbi tó o bá dé yìí, ìwọ ò tún ní rogun à ń gbé báìkì kiri mọ́.
Mọ́mì, ẹ̀ àwọn ọ̀gá wa tó jẹ́ pírẹsẹ̀ńtà àgbà, pírẹsẹ̀ńtà àgbà gidi, wọ́n máa ń gbé báìkì tí traffic bá wà.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, òkúrú ayé. Wọ́n má jẹ́ kí n sọ̀rọ̀ burúkú sáwọn presenters o, torí mo mọ̀ pé alálùbáríkà ni wọ́n. Wọ́n ló fẹ́ gbé mi kọlù wọn. Gbogbo wọn ò ń purọ́, kì í ṣe gbogbo wọn ló ń purọ́ bíi tiẹ̀ tó ń gbérọ́ kalẹ̀ gbẹgbẹgbẹgbẹ yìí. Òpùrọ́ ayé burúkú.
Má parọ́ fáǹtì mi, tó sọ̀rọ̀ bí ni kò sọ fún wọn.
Àǹtí mi, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ṣẹ́yìn náà tún
Fún wọn, nǹkan tó bá ṣẹlẹ̀ gan-an ni kò sọ.
Ṣẹ́yìn náà gbà mí gbọ́ ni, àǹtí mi?
Máa ṣe wo, ẹ máa bò máa bò bó ṣe ń ṣìwé yẹn, máa ṣí lura wọn. Mo fẹ́ kó yí ẹ o yí pé nǹkan tí àgbàlagbà rí lórí ìjókòó tó jókòó sí, bọ́mọdé bá gun 20 stories kò lè rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mummy, stop, mummy.
Ó dáa, ò ní jáwì, máa sọ lọ.
Adedimeji Adekola Adegoke. I know you're surprised I call your name in full.
Yeah.
Nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ níjọ́ wedding, ó ti di àfìsẹ́yìn tí eégún fi aṣọ. Ṣé mo báwọn obìnrin máa ń root fúnra wọn gan?
Of course.
And I think that's the same thing we men should do. I have a piece of advice for you. Sherry, I do not want you to bite the hand that is feeding you.
Okay, in a nutshell.
In a nutshell, ìyàwó ẹ̀, Abídèmí Olùkóewu, kò kí ń ṣe oníranù, bẹ́ẹ̀ dẹ̀ ni kò kí ń ṣe oníṣìnà. And this I can categorically tell you, going by how far I have known her. She is a good woman.
Michael, ṣó ṣó pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ fún mi ṣá? Are you sure?
Sotayo, come on. Mi lè tàn ẹ́ now. See, in fact, part of you have really grown in me. See, Sotayo, I really love you. Mo nífẹ̀ẹ́ gan.
Are you sure?
Like, seriously, I love you.
Are you sure what you are saying?
I said I'm very sure. I'm sure of it.
Babe, what's up?
Oh, Bídèmí, ah, ah, báwo ni? Níbo ló ti ń bọ̀?
Mo ń bọ̀ látọ̀dọ̀ Kẹ́mi.
Ah, meet my new friend, Michael.
Anyway, Sotayo, we'll meet next time.
Okay, bye-bye, Michael.
Ọ̀rẹ́ mi, ṣé torí Kúnlé kì í ṣọmọ olówó? Babe, don't look down on anybody. Ṣorí Kúnlé tó dẹ̀ ń wò yẹn, future ẹ̀ dẹ̀ ṣì máa bright o. And he's a very calm guy. Fọláṣadé.
Ọ̀rẹ́ mi.
Kílé tó ń fọ̀rẹ́ mi Kúnlé ṣá. Ọ̀rẹ́ mi máa nífẹ̀ẹ́ gan ni. Ṣé orí Kúnlé tó ń wò yẹn? He's a nice guy, humble and brilliant. Kí n tí wàá fi kún fún ẹ, nínú gbogbo àwọn ọ̀rẹ́kùnrin ta ni, Kúnlé ló wà focus tó dẹ̀ tó brilliant jù. Tí kò bá kí n ṣe pé bí closeness mi àti Kúnlé gan ṣe wà, èmi ló jẹ́ kí n fẹ́. Mo pinnu fún ẹ pé o ò dẹ̀ ní kábàámọ̀ bọ̀.
Bídèmí.
Fọláṣadé.
Ṣó dá ẹ lójú wípé mi ò ní kábàámọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí?
Fọláṣadé, mo ló dá mi lójú dáadáa.
Ọ̀rẹ́ mi ni ẹ́ lóòótọ́, ò lè tì mí sígbó. So kò sí problem torí tiẹ̀. Máa fún ní trial.
Kò ṣe, ọ̀rẹ́ mi. Ọkọ tí wàá mojú aya tán báyìí o. Kálárì iná padà. Kúnlé the lover boy.
Ẹ ṣé, ọ̀rẹ́ mi.
Ẹ ṣé o.
Now you see what I'm talking about. Ìyàwó tiẹ̀ tí ó jẹ́ ọ̀rẹ́ tàwa, òun ló ṣe atọ́nà bí èmi àti ìyàwó mi bí a ṣe ń pàdé ara wa. She spoke for me, she stood for me, and eventually I had what is called mine. Just because your wife intervened. Wá sọ fún mi. Ṣé orú obìnrin bẹ́ẹ̀ ìwọ máa máa rò pé bóyá èmi àti ẹ lè ní nǹkan kan? Kò ń ṣe obìnrin tí ó yẹ kí o máa rò pé ó lè máa fi ọ̀bẹ yìí fi jẹ ẹni ṣu. And I'm going to give you this piece of advice. Please, please and please do everything possible not to lose this woman, because she is a precious treasure, which I know that if you throw her away, more like that's it for you. So, think about it.
Ẹbí ò sógun bí ò sọ̀tẹ̀ ṣe bá jọ wá.
Yèyé Abídèmí Olúkúewu. I'm very sorry to take little of your time.
No problem, ma.
Mo máa ń gbọ́ lára àwọn ètò tó máa ń ṣe ní gbogbo ọjọ́ Ajé ní aago 2 sí aago 4 ọ̀sán tí mo dẹ̀ máa ń gbádùn púpọ̀ púpọ̀.
Thank you, ma.
See you now, I can see you are such a wonderful and beautiful woman.
Thank you.
Inú mi wá dùn láti sọ fún yín pé èmi ní headmistress school ọkọ ẹ̀, by name Mrs. Ọláyíwọlá.
Wow, nice meeting you, ma. But mo sọ fún Adédìméjì kó mú mi wá mọ̀ yín now, but he refused.
Adédìméjì ò lè mú ẹ wá.
Why?
Nítorí pé Adédìméjì tó ń wo yẹn, baby mi ni. Yes, don't be surprised. Baby mi l'Adédìméjì. He was living with me before he snatched him away from me. Ó tún wá jágbà. Mo gbàgbọ́ pé kádàrá lọ́lọ́run fi kọ́ pé ẹ máa pàdé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Adédìméjì is an handsome guy. That was why I made him my bedmate then.
Bedmate?
Yes, bedmate. Àbí which other word mo tún lè lò fún bedmate? Ẹni tajọ́ ń wọlé, tajọ́ ń jáde, tajọ́ ń ṣe gbogbo dẹ̀dẹ̀ náà tí ò sí nǹkan ó yẹ kó ti yí ẹ̀ nà, kò sí nǹkan tá àti ìjọ ṣe.
Ó ti yé mi.
Ẹ̀dẹ̀ ṣe ń jọ ṣe. Ṣùgbọ́n mo fẹ́ pàkíyèsí ẹ sí nǹkan kan. Adédìméjì tó ń wo yẹn kò ń ṣèyàn o. Èèyàn jákujàku, ẹni ilẹ̀ tán kì í tẹ́ni fún ni. Mo wá rí i pé gbogbo ètò tó ń ṣe òun ló ń kọ́yàn lọ́gbọ́n, tí gbogbo èèyàn tó ń kọ́gbọ́n níbẹ̀. Èmi fúnra mi tó ti tún ayé mi ṣe, especially one that I listened to lọ́jọ́ kan. Ìyẹn ni mo ṣe wò pé, ah, irú arábìnrin tó ń ṣerú ètò tó fine báyìí tí gbogbo èèyàn ń kọ́gbọ́n bẹ̀, ǹjẹ́ tí mi ò bá pe àkíyèsí ẹ̀ sírú èèyàn tó ń bá gbélé, ẹ̀ṣẹ̀ ni fún mi. Ọládìméjì Adégòkè, ẹni lẹ́ni tí wọn kì í tẹ́ni fún, èèyàn jákujàku ni, ẹni tí ò lè bá tò ní o. I want you to watch your back. Watch your back. Èèyàn jákujàku ni.
Okay, ma. Thank you very much, ma.
You welcome.
Take care, ma.
You welcome.
Nice meeting you once again, ma.
Ọkọ rere ló múnú aya rẹ̀ dùn. Aya rẹ̀ dùn. Ọkọ rere
Ah, àánú ọmọbìnrin dẹ̀ ṣe mí. Anyways, Ọlọ́run á kó yọ.
Lẹ́yìn méjèèjì ṣe ń gbọ́, ìmọ̀ yín gbọ́dọ̀ ṣọ̀kan o. Ọkọ mi olólùfẹ́ mi.
Kí ló dé tẹ̀yin àtọkọ yín fi máa ń jà every time? Why does he always bully you? Thank God pé wọ́n kì í ṣe bàbá mi ṣá.
Abike, stop saying that. He's still your father. Bàbá ẹ̀ ni. Ó kàn jẹ́ pé ó nínú fùfù ni. That's why he always react that way.
But Mom, tell him to stop. Tell him to stop bullying you. Mo mọ̀ pé ẹ̀yin nìkan ni mo ní.
I'm sorry, ọkọ mi. I will tell him to stop. I'm very sorry. Jọ̀ọ́, má bínú ọkọ mi, please. Very sorry.
Nonsense ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ah! Ẹ́ owó yẹn gan ti pọ̀ jù, ìkọ̀kọ̀ wà láàrin wọn ni.
Ah, 10 million fún ìpolówó. Ìpolówó kí ni náà tiẹ̀ sọ fún mi? Oh my God. Ah, hey, 10 million. Ẹ́ ó tún lóun fẹ́ rí ní ìdàkọ́kọ́. Tiẹ̀ ti bá Adédìméjì kó tètè wá wọ̀rọ̀ kọ́kọ́ fi ṣàdá. Nǹkan wà láàrin wọn ni o. Ẹ ẹ oh my God. Ah, hey, kí ni màá ṣe báyìí? Ó dáa, ó dáa. Má ṣe kankan bẹ̀ yẹn, má ṣe kankan fún bẹ̀ yẹn. Má jẹ́ kán rí tiẹ̀ mú o. So ti gbọ́? Ok, ẹ later. Wo ìwọ jókòó tí ẹ jáde, mo ti tí nǹkan tó ṣe.
Ọkọ mi, olólùfẹ́ mi o, má gbé ọ̀gẹ̀gẹ̀ sọ́kàn àyà mi. Ìwọ nìkan lẹ́ni tí ọkàn mi yàn, olólùfẹ́, jọ̀wọ́ má má ṣe dà mí. Ọkọ rere ló múnú aya rẹ̀ dùn. Aya rẹ̀ dùn. Ọkọ rere ló fọkàn aya balẹ̀. Aya balẹ̀. Olùrànlọ́wọ́ lẹ́yìn méjèèjì.
Hello, grandma.
Àbíkẹ́ Àdè, kí ló dé?
Ah, ọkọ mọ́ mi tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń nà mọ́mì mi.
Ọ̀nà kẹ̀, kí ló ṣe?
Grandma mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀, wọ́n bọ̀ láti outing sí ni mà. Grandma, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀, ẹ má yẹ kó nà mọ́mì mi pa, ẹ jọ̀ọ́ grandma, ẹ tètè máa bọ̀.
Ọ̀dà, farabalẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Gbà gbàbí gbàbí gbàbí, ó dà kó yà wèrè ẹ wàá ṣàlàyé lẹ́nu. Ṣó foolish? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ó yá, lọ sí gate, lọ sí gate, kò ní dáa fún ẹ. Gbogbo yín kò ní dáa fún yín lẹ́nu. Wá mi, wá ṣàlàyé fún mi. Ìwọ́jà.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi ń nọra yín o? Ló wá fa lílù. Mo gbé ẹ ń bọ̀ ló ń fúnra ẹ wà. Ó dà bẹ́ẹ̀, gbé fóònù fún. Sọ fún pé ó dà, fi fóònù yẹn sí spíkà kó máa gbọ́ nǹkan tí mo sọ. Ọkọ mi, Abídèmí, Abídèmí, bá mi sọ̀rọ̀. Abídèmí, ó dà, ó ti dà bẹ́ẹ̀ yẹn, mò ń bọ̀, mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn báyìí, ó ti dà. Kójú má rí.
Ọkọ mi, olólùfẹ́ mi o, má gbé ọ̀gẹ̀gẹ̀ sọ́kàn àyà mi.
Màdàmú o, ẹ kú ayé, ẹ kú ìgbádùn, ẹ kú eré.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú àlàáfíà.
Pẹ̀lẹ́ tiẹ̀.
Anyway, àwọn tí ń kó mo tẹ̀sí ọkọ dé ló bá ní màdàmú tó nínú ilé ìdá, mo bá ní inside side pé mo ní ẹ̀wà ní suicide.
Ìwọ ló máa wà suicide mission.
Ẹ má bínú, ó wá ní pé kí lẹ́yìn sí lọ́mọdé wọ́n wà bẹ̀rẹ̀ nígbà tí ó ní.
Kí ló ń jẹ́ bẹ̀rẹ̀?
Pé inú ilé lẹwà pé ṣé ẹ bẹ̀rẹ̀ sí náà ni.
Irọ́, bẹ̀rẹ̀ ni mo wà nìbàdàn.
Kò sí wàhálà. Wá ní pé kí n fún yín ní pé 1986 ni wọ́n ti fún yín yàn ní lẹ́tà bomb, pé kí n fún yín ní Lẹ́tà bomb.
lẹ́tà kí ni? Ìwọ ló máa gba lẹ́tà bomb. Gbọ́ kókó kú kàtìkàtì kúrò bíbá ìfún mi. Tó ṣe gbọ́ wá gbogbo iṣẹ́ tí mo ní kò ṣe ti ṣe látànà.
Látànà.
Ẹ.
Aago 2 ti lu tí jẹun ọ̀sán ni.
Jọ, kí ló kàn mí pẹ̀lú yín? Ó jẹun ò jẹun, kí n tèmi. Ṣebí kókó wà ń bẹ̀? Ṣé omi lóye mi màá tún máa sáàbẹ̀?
Kẹ̀kẹ́ gba lẹ́tà ẹ̀ tí sàfihàn kí n lè kọ̀rẹ́sì.
Níjẹkújẹ. Wà lára ẹ̀. Ẹ wo, lẹ́tà gidi ni mo fẹ́ gbà ọ́, lẹ́tà tó lówó nú ni mo fẹ́ o. Ah. Lọ́nà tó yẹ kó jẹ́ àwọn client mi lọ́kọ́ lẹ́tà wà pé mo ti ní. Divorce letter?
Yes. Divorce letter. And I'm strongly behind it.
Àbíkẹ́, báwo ni?
Thanks, sir.
Ṣé wàá pa? Èmi ni mo ní kí ọ̀rẹ́ ẹ pé ẹ wá because ó ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi, but mo wá wò pé kí n pè é, kí n gbọ́ lẹ́nu ẹ̀, ìwọ á lè sọ better gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Sir, Daddy, ọkọ mọ́mì mi ni sir. Ojoojúmọ́ ló fi ń na mọ́mì mi. Tẹ́ bá rí gbogbo àpá ara wọn, Daddy.
Gbogbo ẹsẹ̀ wọn bandage ni, sir. Sir, I don't know what I can say for mommy, sir. Save her for me, sir. Please save my
O ní láti sunkún. It's okay. It's okay. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ náà.
Daddy mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fẹ́ kẹ́ help mummy ọ̀rẹ́ mi. Ẹ jọ̀ọ́, torí mo pẹ́ ti treat many cases tó jẹ́ irú nǹkan báyìí. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kó jẹ́ divorce. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́, daddy.
Nítorí pé ojú ọmọ lọ́ọ̀yà ló ṣe ń dájọ́ ńlé. Anyway, o kàn ń pè lọ́rọ̀ ẹ̀ ni. She's a more or less my daughter. So nǹkan tó kàn kàn mí lóminú ni pé ó yẹ kó ti jẹ́ kí n gbọ́ nípa case before now. But notwithstanding, má sunkún, fọkànbalẹ̀. Gbogbo ẹ̀ ló ní solution lábẹ́ òfin. Either abusive marriage or domestic violence, anything tá a bá fẹ́ pé, constitution wa ó máa help wa, you understand? So fọkàn balẹ̀. From now ni màá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí ẹ̀. But má dọ̀rọ̀ ẹ̀ lóhùn tó ti ń sáré sọ divorce, adájọ́ ló nìyẹn o.
Abike, why do you have to do that? Why do you have to fight for a divorce without my consent? Abike, what is wrong with you? Why tó fẹ́ separate mi àti daddy ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
No, mommy, he's not my father.
Abike, come off it. He's your father, for goodness sake.
Mommy, wọn kì í ṣe bàbá mi. Tó bá lọ pa yín fún mi ńkọ́, ta ló fẹ́ máa tọ́jú mi? Obìnrin lèmi náà now. Think about my future, mommy.
Ọkọ oní wàhálà o. Ọkọ oní wàhálà. Ẹ wá wọkọ̀ ọlọ́gbẹ́.
Tó bá dẹ̀dẹ̀, àwí ìgbọ́dọ̀ wí ni ikú ló balẹ̀. Tí n bá fi dún pẹ́kẹ́ pé nbo ló ti ń bọ̀, lílù yìí wọ́n fi pé lu tèmi ta mi ìdẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Mo tún ń ṣe ẹrú nínú ilé mi. Èmi tí mò ń dá gbogbo ọmọ aráyé lẹ́kọ̀ọ́, tí mò ń tọ́ wọn sọ́nà, tí mò ń là wọ́n lọ́yẹ̀, tí mò ń gbà wọ́n mọ́ra, tí mò ń fi ètò mi ṣe wọ́n lóore, tí mò ń túndílé wọn ṣe. Kí láti wá gbọ́ pé èmi odidi Abídèmí yeye fúnra rẹ̀, ọmọ olóko ewu, ọmọ onífúnni lọ́mọ làálùpà, orúkọ báyìí wá ń ṣẹlẹ̀ sí mi, wá lè dùn pẹ́kẹ́. Di méjì lé gbogbo èèyàn lára mi, ó lé ẹbí, ó lé ará, ó lé ọ̀rẹ́, kódà ó lé ojúlùmọ̀. Wá kémi àti di méjì ṣoṣo, àwọn èèyàn kò fẹ́ dá sọ̀rọ̀ wa mọ́. Ẹlẹ́dàá mi, kí ni kí n ṣe? Má dánwò. Abídèmí ọmọ olóko ewu fúnra rẹ̀, yeye tí gbogbo ọmọ aráyé mọ̀ ẹ́ sí. Ó wá fẹ́ fi lé ọkọ sílẹ̀. Má jẹ́ kó bẹ́ẹ̀ gbọ́. Ó ṣe máa fi lé ọkọ sílẹ̀. Ìwọ tó ń kọ́ gbogbo ọmọ aráyé lẹ́kọ̀ọ́, tó gbà wọ́n nímọ̀ràn, kí ló fẹ́ kó sọ nípa tiẹ̀? Wo wàá máa mú mọ́ra ní bẹ́ẹ̀ làwọn ṣáájú ṣe mú mọ́ra. Ikú kọ̀ọ̀kì pẹ̀tà lójú ràn. Wàá fẹ́ fi lé ọkọ sílẹ̀, ó fẹ́ gbèrè tìjú nìyẹn. Ó máa gbèrè tìjú nìyẹn. Ó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò ẹ́. Tó bá fi lé ọkọ sílẹ̀, kí ló fẹ́ kó sọ? Ó máa máa mú mọ́ra ní. Adédìméjì bó pẹ́ bóyá ayíwà padà. Adédìméjì nífẹ̀ẹ́ o, ò nífẹ̀ẹ́ gbọ́. Àbídèmí ọmọ olùkọ́ ewu máa kúrò bẹ́ẹ̀. Ilé ọkọ tọ́lọ́run yàn ọmọ ẹnìyẹn, ibẹ̀ ló máa darúgbó sí. Má kúrò bẹ́ẹ̀ o, kó má bàa gbèrè tìjú lójú ọmọ aráyé. Wọ́n ló kọ́ wọn lẹ́kọ̀ọ́ o, má jẹ́ kó fi tiẹ̀ kó fi ṣàríkọ́gbọ́n. Èmi olóòótọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Adédìméjì ọkọ ẹni, tẹ̀síwájú kó máa mú mọ́ra, lúlù lásán ni kò pààyàn. Abídèmí, Abídèmí ọmọ olùkú ewu. Ah, ó ń rò pé kí lọ́mọ aráyé fẹ́ sọ. Ah, ó máa ṣe o. Ó ń rò pé ìwọ tó ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́, kí ni ká ti gbọ́? Ah, Tó bá ro gbogbo eléyìí, ọmọkùnrin Adédìméjì yìí á kàn dẹ́mi ẹ̀ légbodò. Tó bá dẹ̀ dẹ́mi ẹ̀ légbodò, á ṣayé tiẹ̀ o, á gbélé ayé ṣe rere tiẹ̀. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n rò pé ọmọ kan ṣoṣo tó bí lẹ́ǹkọ́, ta ló fẹ́ bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Àwọn òbí ẹ̀ tó wà láyé ńkọ́? Ṣó fẹ́ sọ wọ́n dà gan alẹ́ ni? Ìbá dára kó o rò dáadáa, kó o tètè fi ọmọkùnrin yìí sílẹ̀, kó o má ro nǹkan tó máa ráyé fẹ́ sọ. O lọ ń rò pé bóyá wàá gbére tìjú, ṣé kò wàá dáa kó o tètè jáde ń bẹ̀ nínú ìgbéyàwó ọ̀ràn tó wà ju pé kó dẹ̀mí ẹ̀ légbodò lọ? Ọmọ aráyé ń gbádùn ẹ̀ báyìí, tó bá wà láyé ló máa gbádùn ara ẹ̀. Abídèmí ọmọ olùkọ́ ewu, èmi èrò ọkàn tó dára ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé má ro tìtìjú tó wà ń bẹ́ẹ̀. Ìbá dára kó mú ẹ̀mí ẹ̀ jáde láàyè. Àbídèmí, tèrò ara ẹ̀ pa kó tó dẹ́mi ẹ̀ légbodò.
Ó yá, ẹ̀ wá wọkọ̀ onípàǹgbé.
Ó dùn.
Ẹ wá wọkọ̀.
Bígì, kọ́kọ́ mi dáadáa.
Ẹ rà sá.
Ọkọ mi, Bígì nìyẹn. Oh, Bígì.
Ma.
Lọ jókòó, mọ́ bọ̀.
Okay, ma.
Hey, hey, hey!
Bígì nìyẹn náà ń sí Bígì, junior colleague mi, ó dẹ̀ tí wọ́n ń drive mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
So tó bá wá jẹ́ junior colleague ńkọ́? Ẹ́, I'm asking you, tó bá wá jẹ́ junior colleague ńkọ́? Ó bẹ́yìn méjèèjì ṣe wọlé, ó yẹ kí n dọ̀bálẹ̀, kí n kí ẹ, kí n kóhun náà pé junior colleague, káàbọ̀, káàbọ̀ wá sílé mi o. Àbí? Tẹ̀bí junior colleague náà lẹ́ ń lò, language tẹ́ fi ń pera yín, tẹ́ fi ń flirt káàkiri, tẹ́ fi ń tage. Tẹ̀bí junior colleague náà lẹ́ ń lò. Right?
Bígì, má bọ̀, má bọ̀, má bọ̀, drop bag yẹn, má bọ̀, drop bag yẹn, má bọ̀. Ó mọ tó ṣẹlẹ̀, máa lọ ta náà. Àwọn advert tí mo sọ fún ẹ yẹn, kókó fún afẹ́fẹ́ àti ìbejì wa.
All right, ma.
All right, take care. Later, mo ń bọ̀, máa lọ ta.
Tó bá jẹ́ windstorm, afẹ́fẹ́, èmi lẹ fẹ́ lo product, ẹ fẹ́ lo office language, ẹ fẹ́ fi deceive me. Èwo tún la fẹ́fẹ́? Kí lẹ ń fẹ́? Tẹ̀bí wọ́n ṣe máa ń fẹ́ àtẹ́gùn sí ẹ lábẹ́ nìyẹn. Tẹ́ ń fẹ́ra yín, afẹ́fẹ́. Èmi, what, what, what? Kí ló ń ṣe?
Bígì.
Bígì wo?
Ọmọọṣẹ́ mi ni náà.
Ọmọọṣẹ́ ń bo? Gbé ẹ lọ sí bo? No, kí ni mo ṣe ń sìn? What exactly did I mean? I didn't do anything. Ẹ tèmi tó ṣe máa ń rẹjọ́ mi kiri nìyẹn. Wàá máa fẹjọ́ mi sùn àwọn confidant ẹ. Ẹ àbí?
Àwọn wo ni confidant ẹ?
Oh, wait, come, come, I'm still talking to you. I'm talking. Come here.
Ó yá, ẹ̀ wá wọkọ̀
My wife just walked out of me. She, ìwọ, èmi mò ń bá sọ̀rọ̀ tó walk out. Àbí ìwọ dà? Báwo ni?
Ẹ kú jókòó máa. Mo dúpẹ́ pé mo tiẹ̀ pè yín.
Oh my God. Sorry, sorry.
Pé mo pè yín, ẹ jẹ́ mi.
You're welcome.
Ọlọ́run ní kí ẹ fún mi ní complimentary card yín lọ́jọ́ tá a tún pàdé ní mall nígbà yẹn. Ọpẹ́lọpẹ́ complimentary card yẹn ló jẹ́ kí n rí nọ́mbà yín tí mo fi pè yín.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé máa. Ara ni mí.
Sorry, sorry.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi nípa Diméjì, headmistress. Ah! Gbogbo ẹ̀ pátápátá ni mo ṣe wá rí pé òótọ́ ni. Ìfẹ́ tí mo ní sí Diméjì ni ò jẹ́ kí n gbà yín gbọ́ngbà yẹn. Mo ń rò pé owó obìnrin ló ń ṣe yín. Àṣetara mi lẹ́ ń bá mi sọ. Ah, headmistress.
Adédìméjì burú ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ lọ. Kò ṣèyàn, ẹranko ni tó dáwọ̀ èèyàn bora.
Yes.
Adédìméjì ó lé òbí mi lára mi. Tí mọ́mí mi bá ti fẹ́ wá wò mí, Adédìméjì á dẹ̀ sọ fún àwọn rádaràda méjì tí mo kó sẹ́nu géètì. Toró halẹ̀ mọ́ wọn pé mi ní sọ salary wọn mọ́ tí ẹ lọ ń gbọ́n sí i. Pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí mọ́mí mi wọlé.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé bọ́. Tí mọ́mí mi bá ti wá, àwọn dìdìrín náà sọ fún mọ́mí mi pé mi sí ilé torí Adédìméjì ti sọ fún wọn pé kó máa sọ bẹ́ẹ̀. Adédìméjì lé gbogbo èèyàn àtàwọn ọ̀rẹ́ mi lára mi. Wá kémi ní ṣo àtọmọ mi. Tí mo ṣe pé yìí nìyẹn.
Ah, sorry, pẹ̀lẹ́.
Thank you, ma.
I'm more than excited. I'm very joyous pé o ti rí true picture Adédìméjì. Wọ́n kọ́tà nǹkan tí Adédìméjì ń ṣe àti irú èèyàn tó jẹ́. Ó ní mo sọ fún ẹjọ́ yẹn. But ìwọ náà rí díẹ̀ ń bẹ̀, díẹ̀ ló ṣe rí.
Mo rí.
Sórí Adédìméjì tó ń wo yẹn, ó wá pé pẹ̀lẹ́, pẹ̀lẹ́, wow, pẹ̀lẹ́. Ó wà very cruel, very mean, very wicked and heartless. In fact, he's deadly. Ikú ni.
You are right.
Ṣé o tún wá fẹ́ gbọ́? Ìgbà tí Adédìméjì wà lọ́dọ̀ mi, ó ṣe ọmọ ṣe ìyá ni Adédìméjì. Bẹ́ẹ̀ ni, oúnjẹ ẹran, oúnjẹ egun, ó tún ń fọ ọmọ tó wà lọ́dọ̀ mi, ó tún ń lò ó. Ìgbà yẹn gan pàápàá kò tiẹ̀ wá yé mi náà. Bóyá ó lo nǹkan fún mi ní o ni kò jẹ́ kí n tiẹ̀ ríran, kí n mọ nǹkan tí mò ń ṣe pé kò dáa, kò yé mi. Mo kábàámọ̀ o, mo kábàámọ̀ gidi gan ni, torí pé ìgbà tí mi ò tiẹ̀ dàgbà tó yìí gan, mi ò rìnrìn kùnrin. Ó wá jọ mí lójú tẹ́ pé ìgbà tí mo wá tó bí mo ṣe tó yìí ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe irú nǹkan tí mo ṣe yẹn. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe wá sọ lẹ́ẹ̀kan, ó dá mi lójú pé Adédìméjì ló nǹkan fún mi ni.
Di méjì ó gorí yín, ó tún gorí.
Ẹ pẹ̀lẹ́, ó rà ó, pẹ̀lẹ́.
Tún gorí ọmọ yín.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò yọ ọmọ ọ̀dọ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ká ní mo láàbúrò gbogbo méjì àtúmọ̀.
Ẹlẹ́dàá, ẹlẹ́dàá mi ò ṣe.
Pẹ̀lẹ́.
Thank God for my daughter.
Pẹ̀lẹ́.
Pé kò tí ì máa bá mi fọwọ́ bà á.
Ọlọ́run ló yọ ẹ́.
Adédìméjì ò mà kì í ṣe ẹranko máa rí ẹ o.
Játijàti tó dáwọ́ èèyàn bóra. Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n ní tó bá kọ iwájú sí ẹ kò tá, tó bá kẹ̀yìn sí ẹ kò tá, tó bá wá kù wọ nìkan ṣoṣo, kò tún èrò ara ẹ̀ pa.
Thank you, ma.
Don't die in silence. Don't die in silence.
Thank you, ma.
Try to make it work if possible.
Thank you, ma.
Yes.
God bless you.
I take my leave. Sorry.
Thank you, ma. Thank you. Ah, Adedimeji, I have made the greatest mistake of my life.
Mommy, it's not time you sign his letters. This silent will die in silence. Sorry, ma.
Abigail.
You said
I'm silent. I'm silent.
Abigail, I sign it. Adédìméjì. Where will I sign? I can't see very well. It has affected my sight. Where am I signing it? Where? Abigail, this is suffering. Abike, ìyà yìí ti pọ̀ jù. Is it a sin? Is it a crime?
Eh? Ma?
You have to sign this.
Sign what? No, sir.
This is.
Èmi. Boss, èmi.
This is your ring. This is your ring.
Divorce mi. Ẹ wọ ẹ bẹ́ẹ̀ ṣe wà yẹ dúró.
Ṣé o fẹ́ pàbúrò mi ni?
Ṣé ẹ fẹ́
Sorry, sorry.
Àbí kí n gba yín kí 7:30 tó lù.
No, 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 ma sign.
Ẹ sign.
Mo fẹ́ràn wà lọ́wọ́.
Ẹ sign. Ẹ sign.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé family.
Kí ló ń jẹ́ mo ní kẹ́ ẹ sign.
Oya, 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 fast.
Bọ̀dá.
No, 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 don't say a single word. Oya, sign.
Wọ́n sẹ́yìn. Kí ló dé mo ṣe sọ fún ẹ ṣàbúrò mi fún mi? Kí ló ṣẹlẹ̀ gan?
Sorry, sorry.
Kí ló ṣẹlẹ̀?
No, kò sí ọkọ̀ tó ṣẹlẹ̀.
Adédìméjì. Adédìméjì.
Thank you. Sorry.
Pẹ̀lẹ́ ìyá mi, pẹ̀lẹ́. Ìyá ò ní jẹ́ lágbára. Ìyá ò ní jẹ́ pẹ̀lẹ́. Mo máa rògbò. Irú ọkùnrin lágbára.
Ẹ wá wọkọ̀ ní wàhálà o. Ọkọ̀ ní wàhálà. Ẹ wá wọkọ̀ alágbèrè o. Ọkọ̀ alágbèrè o. Ẹ wá wọkọ̀.
Daddy, please don't cry. Where there's life, there's hope.
Hope?
Yes.
Hope?
Yes.
Hope ń bọ̀ wá bí?
Yes, I believe.
Ó ń bọ̀ wá sílé wa. Hope mọ̀nà lẹ́wà bí? Ó dẹ̀ máa dé bá mi ní àbí? Hope ń bọ̀ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ?
Yes, sir.
Ah, ìwọ náà sunkún. I'm not crying again.
Yes, you are.
Yes. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Adédìméjì.
Ọ̀rẹ́ mi.
Adédìméjì.
Ọ̀rẹ́ mi. Ojú ẹ̀ rí.
Adédìméjì, mo dẹ̀ sọ fún ẹ. Mo sọ fún ẹ títí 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 ò gbà. Obi tó bá láìva rẹ̀ dé. Agídí náà nígbà yẹn. Adédìméjì, orí great opportunity, o lose ẹ. Ní nǹkan tó yẹ pé àwọn ọkùnrin míì wọ́n ń wá kiri. Mo dẹ̀ sọ fún ìgbà yẹn, ò gbọ́. Ò gbọ́ sí mi lẹ́nu, agídí náà ní every time. Adédìméjì.
Ọ̀rẹ́ mi.
Tí o bá rí Bídèmí ń sìn, ó ń ṣe dáadáa. Yes, ó ń ṣe dáadáa ń sìn. Mo dẹ̀ sọ fún ìgbà yẹn, di woman inú dáadáa, wà á máa nà every time. Ẹ́ wá di ẹni tí ó ń padà sí ilé mọ́mí ẹ̀, wá ń gbé bíbá ẹ̀. Tí meanwhile, eléyìí náà, lady ni ó gbà fún mọ́mí ẹ̀. Well, anyway, sori tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ, má ronú.
Ìrònú.
Ṣó ti gbọ́? Adédìméjì, time tí o wà yìí, o ò ní ìdá tí máa ronú mọ́. Ṣó ti gbọ́? Kó wọ́ láwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́.
Ṣebí ilé màámi ni mo wà.
Ilé màámi ni mo wà.
Ẹ wá wọkọ̀ aláṣejù. Ọkọ aláṣejù. Ẹ wá wọkọ̀ oníwàhálà.
Torí ògo ni. Sányán dé bàbá aṣọ àlárì dé bàbá àwọn ẹ̀wù dúdú dé bàbá èdè. Ká tó pè ọ́ lálágbára. Bẹ́ẹ̀ ni Yèyé Olúkúewu ti la iná oríṣiríṣi kọjá kí wúrà ayé mi tó tàn yìnrìnyìnrìn gbé òkè mọ́dé yìí. Hey. Mọ̀rúfù ó fẹ́ fà mí ṣiṣẹ́, ṣùgbọ́n bá ń gbé lọlẹ̀, bá ń gbé lọlẹ̀, bá ń gbé lọlẹ̀. Mọ̀rúfù, jẹ́ báwọn aráalé sọ̀rọ̀ náà. Hey, mò ń bọ̀, gbé òkè. Ògo ló fẹ́ dé yẹn, ìrànlọ́wọ́ yẹn ń bọ̀ wá. Hey, ìyanu yẹn máa ṣẹlẹ̀ ló gbọ́ yẹn, ọ̀run rẹ̀ máa ṣí, omijé lè má jẹ orí. Ah, Mọ̀rúfù máa fà mí ṣiṣẹ́, gbélẹ̀ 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 gbélẹ̀. Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú dédé àsìkò yìí àti dé lónìí nínú bí ìṣe wa, the queen of broadcast, ọbabìnrin pèdèpèdè, ọbabìnrin sọ̀rọ̀sọ̀rọ̀, another one is a counterfeit. Yèyé Abídèmí Olúkúewu lèmi ń jẹ́. Èmi máa pè mí lọ́mọ onítọ̀kọ̀ lókè àlejò lábẹ́òkúta, èmi lọ́mọ ní fúnni lọ́mọ làálùpa ẹrú mọ́sá àjọba lólele. Àti dé lónìí gẹ́gẹ́ bá a ti máa ṣe, kí nìkan tá a fẹ́ bára wa sọ? Mo fẹ́ bá àwa celebrity sọ̀rọ̀, àwọn olókìkí, àwa pèdèpèdè, òṣèré orí ìtàgé ni ẹni àbólórin. Àwọn ìṣòro kan máa ń dojúkọ wá nínú ìgbéyàwó wa tó máa ń fa ìlà yìí lo, à ń sunkún sínú, àwọn tó ń wò wá ò mọ̀ pẹ́kún là ń sùn. Ẹ̀rín tá a fi ń pàdé wọn ò jẹ́ kó mọ̀ wípé ìṣòro tiwa gan ju tiwọn lọ, torí pé tá a bá ti ń wọnú ibi tá a ti fẹ́ ṣiṣẹ́, a gbé ṣòro wa sínú àkọ́ inú báàgì kan, a gbé kọ́bì kan, tá a bá ti ṣe tá a padà lọ gbé e. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jẹ́ olókìkí ní ìgbéyàwó ń dà láàmú. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ogun ibùjókòó dojúkọ. Ọ̀pọ̀lọpọ̀ wa lọmọ aráyé ń wò bí oníranù, ó ń nàbì, ó ń ṣekúṣe, kò fẹ́ jókòó lábẹ́ ọkùnrin. Ṣùgbọ́n mélòó nínú wa ló lè jáde wá sọ̀kọ̀ tójú ẹ̀ ń rí? Ṣé wọn ṣọ́? Ṣé mo parọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ nǹkan tó ń bá fínra lábẹ́ ilé ẹ̀. Zainab Yunisa, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé wọ́n á máa na ọmọ ológo ní pàṣán ní kọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ ológo á ṣe kínni? Á fi pankéèkì gbé e. Tó bá dé ta, wọ́n á rí ọmọ ológo gẹ́gẹ́ bí ẹni tínú ẹ̀ ń dùn gbogbo ìgbà. Bẹ́ẹ̀ àwa là ń múnú èèyàn dùn, ṣùgbọ́n inú wa ń bàjẹ́ nínú. Tó bá wà nírú ipò yìí, dákúndábọ̀ wọ ọ̀rẹ́ mi, ohun tí mo fẹ́ sọ fún ọ lórí ètò rèé: múnú ara rẹ dùn. Nígbà tí mo wà nínú ìgbèkùn ìgbéyàwó, I was in a marriage bondage, but now I am free. I am free with everything. Mo ń sunkún sínú pẹ̀lú ìpayín keke ni mo fi ń gbègbè sí ayé mi nígbà náà. Ìwọ náà wà nínú ìṣòro yẹn, ìwọ tó ń gbọ́ mi. Ó wà nínú ìgbèkùn tí mo wà tẹ́lẹ̀, ìwọ náà wà ń bẹ̀ báyìí. Ṣùgbọ́n ó rò pé kí ni wọ́n fẹ́ sọ? Wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n máa sọ pé yèyé tó ń kọ́ àwọn òun náà ni ìgbésí ayé òtòrò yẹn. Má rò kan táyé fẹ́ sọ, sọ̀rọ̀ síta, má para rẹ̀. Apara ẹ lọ́jọ́ ìpè. Mo fẹ́ kó mọ̀ pé it is better to quit a bad marriage than to quit your life. Put a stop to a violent marriage than to put a stop to your living. Tó o bá wà láyé ló máa lè gbégbèsè àti ní ìgbéyàwó míì, ṣùgbọ́n tó o bá sí láyé, tó o dákẹ́, tó o para in silence, wàá rí wípé ayé rẹ pinnu. Ayé gbogbo wa ò ní pin, ayé mi ò ní pin, ayé yín ò ní pin. Ìwọ tó bá wà nínú abusive marriage, please come out and talk. Let people know what you are passing through. Ọ̀pọ̀lọpọ̀ nígbéyàwó ti pa tògótògó, ọ̀pọ̀lọpọ̀ nígbéyàwó ti gba ìgbésí ayé wọn jẹ́. Ẹlòmíín wà lẹ́wọ̀n, ẹlòmíín wà níbi tó ti ń ṣe bí aláǹgànná nítorí ìgbéyàwó. Yálà ó jẹ́ celebrity ni, ó jẹ́ ìlú mọ̀ọ́ká, àbò jẹ́ni táyé ò mọ̀, dákúndábọ̀ sọ̀rọ̀ síta.
Èyí tó máa fi para rẹ lọ́jọ́ àìpé. Divorce ò kì í ṣàrùn. Ọlọ́kọ̀ọ̀kan ò ní fẹ́ méjì, méjì ò ní fẹ́ mẹ́ta. Ibi náà mo fi àdàgbà ètò tòní rọ̀ sí. Mo ń sọ fún gbogbo wa pé ìdílé gbogbo wa ò ní korò bí èso ìjogbo. Yèyé Abídèmí Olúkúewu lórúkọ mi. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àtàtìjọ ṣiṣẹ́. Mọ̀rúfò Oníyìídé òun lọ lọ́wọ́ bọ́tìnì mi. Ṣé wọn ọ̀ṣọ́ ọmọ alájà Ṣódẹ́kẹ́, òun náà wà pẹ̀lú mi lórí ètò àjọṣe tó dùn tó ní gbogbo ọ̀nà ni. Zainab Yinusa, gbogbo àlàjọṣe tó dùn tó ní gbogbo ọ̀nà tí gbogbo àwọn tó wà tá àjọṣiṣẹ́ lónìí. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa, Ọba Olúwafẹ́mi Ìgbẹ́kẹ̀lé David, ọ̀gá àti ayẹyẹ Abídèmí Olúkúewu lèmi jẹ́. Títí ọjọ́ 8 tá a tún mọ̀ pàdé, mi ò ní kú, ẹ̀yin ò ní kú, ìdílé wa ò ní korò bí èso ìjọba.
Ọ̀rẹ́ mi ni, my childhood friend. Ọ̀rẹ́ mi ni, my childhood friend. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni. Ọ̀rẹ́ mi ni, my childhood friend. Ọ̀rẹ́ mi ni, my childhood friend. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìgbà èwe mi ni. Láti kékeré ṣe bá jọ wà náà ni. Láti kékeré ṣe bá jọ wà náà ni. Láti kékeré ṣe bá jọ nífẹ̀ẹ́ ara wa. Láti kékeré.